Ẹlù lálùjọ.
Káwọn ayé gbàjó.
Kí wọ́n gbàjọ́ mi gẹ́gẹ́ bí ẹlẹ́gbọ̀n kan àlùjọ.
Ó fẹ́ pọ̀n sílẹ̀ nítorí kò lè máa sin bá.
Sin bàbá. Nítorí kò lè máa sin ọba. Àlàbí bàbá ẹ̀ tí bá bínú tán tí ìlànà kó tó torí kó sí mi lọ́nà. Ẹ ò tí wá kọrin tẹ́nì kankan Ibà tirẹ̀ tún pèdè.
ò kọrí. Tẹ́nì kankan ò pè rí.
Wà ló bínú tán òbí ẹlẹ́kùn sọ̀pọ̀nà tí sọ̀pọ̀nà kò tó fi ń dára bí ọba. Èkó ló fòrèrè sómi. Ìbàdàn lólúyọ̀lé ló fòrèrè sòrùlé. Àlàbí mi bá fẹ́ gbogbo ara kìkì orin. Kò sẹ́lẹ̀gbẹ́ nínú olórin kìkì ọpọlọ. Kìkì ọpọlọ. Tí bá jáde tán òun ti dájú ẹ̀rọ àbáwọn. Tí bá tún mú sílẹ̀ òun máa tún rinlẹ̀ bí àrà. Àlàbí mi bá gbogbo ara kìkì orin. Kò sẹ́lẹ̀gbẹ́ nínú olórin kìkì ọpọlọ. Kìkì ọpọlọ. Kò sẹ́lẹ̀gbẹ́ nínú olórin kìkì ọpọlọ. Kò sẹ́lẹ̀gbẹ́ nínú olórin kìkì ọpọlọ. Adékúnlé Mufalabi títí dòdò pẹ̀lú orin. Olóhùn òṣùpá Mr. Babẹ́tì bàbá wọn. Ọ̀gá aládùúgbò bàbá Látìbù bàbá mi dá èmi ọ̀gá kékeré bàbá wọn bùbù. Ọmọba tí mo bá jí tí mo bá ti sùn.
Orin ni.
Tí bá lánàá pé mo fẹ́ sọ̀rọ̀. Orin abọ́. Ṣàdédé lórin máa ń sọ sí ọkàn. Ikú tó sùn tó jí lówùrọ̀ tó wá bá. Ìgbà ìpa nínú ẹnu ẹ̀ tó wá sọ. Wípé bó ṣe débẹ̀ kò yẹ ní bọ̀dì. Ọlọ́run ẹ ò bí ṣe ń kọrin tí ń dẹ̀ ṣe ń pèdè mi Adékúnlé. Ọlọ́run ló yẹ kò yẹ ní bọ̀dì rárá. Kò yẹ máníjà kò yá wọn nílùú yìí.
Ní àtẹ́lẹ́gbẹ̀.
Nígbà ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run lókè ọba tó ṣe torí tìlú ti gbé ń rọrùn fún wa ní tiwa. Ẹni bá dúpẹ́ ó ti dájú jù àgbàlékún. Ẹni bá dúpẹ́ ó ti dájú jù àgbàlékún. Ẹni bá dúpẹ́ ó ti dájú jù àgbàlékún. Malabise ẹni bá dúpẹ́ ó ti dájú jù àgbàlékún. Ẹni bá dúpẹ́ ó ti dájú jù àgbàlékún. Níṣẹ́ ń dúpẹ́ sínú private kí lè gbàlékún. Ẹni bá dúpẹ́ ó ti dájú jù àgbàlékún. Ọmọ mùlànù kótó mùlànù kótó mùlànù kótó orin tẹ̀lé. Olú ọmọ ti wà lẹ́nu iṣẹ́. Tàtí mọ́ ni lọ́lẹ̀ nídìí iṣẹ́ ni màá ní. Kò séèyàn tó lórí ìṣẹ̀lẹ̀ kó má ṣe. Ṣẹ́rẹ́ nìyàn tó bá ríṣẹ́ tí yóò ṣe ọmọba. Ọ̀lẹ́ ìlú ṣálóòrù kan tán. Mo tẹ́ra lórí bàbẹ̀ ló ṣe wá dàbí ẹni pé wípé mi lórí wípé nínú kan mi. Lórí gbé tó kọ́lé ra mọ́tò sí. Bí ìgbín láàrin èmi pẹ̀lú orí. Tí mi bá lájò máa gbé ilé rẹ̀ lọ́wọ́. Ibi tí bá sì ṣá lórí ìlú àtọ̀ṣọ́. Ibi tí bá sì ṣá lórí ìlú àtìlúgbó. Ibi tí bá sì ṣá lórí ìlú àtọ̀ṣọ́ gan. Ọmọ confam ní àbá títọ̀ gan. Orin tí mo bá bẹ̀ wọ́n lọ́hùn kò la fi wé. Èdè tí mo bá pè wọ́n lọ́hùn kò la fi jọ. Ṣe fi wé tẹ́nikẹ́ni bọ̀tì nígbàgbọ́dọ̀. Yóò sínú olórin tó máa ń hùwà òkọrin. Àlàbí yàtọ̀ sáwọn olórin àpọ̀dá. Tán lè dánú rò láti kọrin àdídùn. Tán lè dánú rò kí wọ́n ó kọ àdìtúrin. Èmi múfú tó ń kọrin tó ń dún máráyé, òun Àlàbí tó ń pèdè tó máráyé ń fẹ́. Káwọn kan wá kójọ bíi mẹ́fà sí méje tàbí jù bẹ́ẹ̀ lọ pé kí irú mẹ́bù yẹn kú ìwọ kan. Just imagine ṣó lè ṣe é ṣe kọ́mọ tó ń kọrin tó dùn tó dùn báyé lọ́gbọ́n. Àtẹ̀kùn tó accent from heaven gbá parẹ́ mú fún láì wúlò ṣòro ṣe ṣe ní impossible.
Male.
Ọ̀rìn lára ìta ti tó ń ṣeré nínú àdúgbò wa gangan Alábí Mr. Buffett kọrin kọrin.
Ó pọ̀.
Àdúgbò tá Ìlọrin onáńgbò ní géètì.
Ọ̀dọ̀ màmá Bọ́lájí gbọ́ngbọ́ngbọ́n láàyè tá ti gbé ń ṣeré Adékúnlé sínú mi ò kọrin. Ìyá Bọ́lájí ló pè àwọn bóyá máa ń ṣe máa rí lọ́dọọdún. MC Ìyá Bọ́lájí bó ṣe máa ń ṣeré lọ́dọọdún every 25 of December, ọjọ́ Christmas, òun máa ń pè léré òun lélẹ́yìí àti máa ń kọrin fún tipẹ́tipẹ́ ń sábà fẹ́ kọrin kọrin. Èèyàn wa ní yùnú pàdé wa ní ẹṣẹ́ mọ̀ olólùfẹ́ bá fẹ́ kọrin ni. Bàbá Bọ́lájí yóò ṣe mọ́ dúpẹ́. Ó máa máa Sunday yóò ṣe mọ́ yóò Mr. Babes kọrin kọrin.
A ti máa gbọ́.
Olólùfẹ́.
Màmá Bọ́lájí, màmá Sunday ń ṣeun, èèyàn wa ní. Màmá Tóbi, èèyàn wa ní. Ó ti pẹ́ tá a ti jọ mọ̀ láti kékeré ni látàrí kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Bọ̀ lọ́wọ́ yìí.
Kazeem ó ti gbọ́nlẹ̀, ó kò yẹ́rì ọ̀rọ̀.
Látàrí kò sí nǹkan kan láti jọ mọ̀ màmá Bọ́lájí, èèyàn bá fẹ́ kọrin kọrin ni.
Sweetie.
Wọ́n ti ẹ̀ sọ lẹ́nu gbà kan, wọ́n lòun pẹ̀lú bàbá ẹ̀ tó ń gúnra wọn ni.
Àṣà yẹn ti lọ. Ó ti lọ.
Wọ́n sọ lẹ́nu gbà kan, òmòjú bá fẹ́ ti lọ, ṣé wà tí ẹ̀ ń ṣe kinní kan ni. Ojú ayé nìyẹn Alábí Mr. Báfẹ́ kọrin lọ́mọ aráyé burú, ènìyàn sọ̀rọ̀ wọn fẹ́ ní fúnra wọn dẹ̀ tó fẹ́ kó bẹ́ẹ̀ tà níbi tó burú dé. Ayé agbẹ́kọ̀tò tó jì wá tẹ́ni tó àgbọ̀ wọ́n gbàgbà lára bàrà lórí kòtò yẹn. Ayé máa wẹ́ ní tó máa ṣẹṣẹ rí. Ìtẹ̀rìn pẹ̀lú ìjàgbá tíjàgbá kọrin fẹ́rin báwọn àbíjòyè ọba káyé tó múrin báyẹn ṣáà ní ọ̀rọ̀ ayé. Àmọ́ lọ́wọ́ yìí ẹjẹ́ irun pé mo ti improve, mo dẹ̀ ti ibà nínú olórí ìwújì. Ṣọ́rọ́jà náà ẹ̀ máa fi Ọmọ tí yàtọ̀ kì í ṣe bí ìgbà yé yẹn, ẹ máa fojú àná o òkú mọ́, ẹni fojú àná o òkú láyé ẹ̀bọ̀ra abẹ́ ọ̀làṣọ dànù sí.
omi mọ́.
Mo ti wà unique nínú olórí ọ̀tẹnu kan. Ẹ̀wọ̀n mọ̀ náà ṣé mi unique?
Ó pọ̀, ó pọ̀ sí yọ̀rọ̀, kì í ṣe yọ̀rọ̀ lé o.
Mo ti wà unique nínú olórí ọ̀tẹnu kan. Mo ti wà unique nínú olórí ọ̀tẹnu kan. Lórí bá ti gun alábẹ̀ni ẹgbẹ́ sí. Bóde bá ti gún ẹran ní ipò mú. Bórí bá ti gún pàfẹ́tì, bórí bá ti gún alábẹ̀ni ẹgbẹ́ sí. Bóde bá ti gún ẹran ní ipò mú. Alex Property gbogbo London, bàbá mi wà lóde eré máa gbóhùn lẹ́nu mi Alex Property bàbá. Orí bá ti ń kú alábẹ́ ẹni ọgbẹ́ sí Alex, orí bá ti kú ẹ̀rọ ní ipò mú. Bẹ́ẹ̀ fújì báyà, bẹ́ẹ̀ fújì báyà, Dékúnlé ní ọgbẹ́ sí o, Àlàbí ní kẹ̀kẹ́ mú. Orí bá sì kú alábẹ̀ẹ́ni ọjọ́ sí Ibrahim mọ̀ fún máa wọnú rìkọ́dì.
Alex Property. Wọ́n tó bẹ̀.
Orí bá sì kú Alex Property alábẹ̀ẹ́ni ọjọ́ sí bóde bá sì kú ẹ̀rọ ní kò mú. Ẹnjìníà Mike fẹ́ máa sísì ẹjọ́. Bórí bá sì kú alábẹ̀ẹ́ni ọjọ́ sí bóde bá sì kú bóde bá sì kú ẹ̀rọ ní kò mú. Wéè fújì báyà. Wéè fújì báyà. Wéè fújì báyà. Wéè fújì báyà. Gbogbo náà tó sí.
Alex Property.
Alábí ní ìgbàgbé ooo. Èkó ló fó èrè sómi. Ìbàdàn lólúwọlé ló fó èrè sómi. Àlàbí ní bàbá tó bá kìkì orí. Kò sẹ́lẹ̀gbẹ́ nínú lórí kíkọ́ bọ́lá.
Alex Property.
Inú Èkó ló fó èrè sómi. Ìbàdàn lólúyọ̀lé ló fó èrè sómi. Àlàbí ní bàrẹ̀ gbogbo ara kìkì orí o. Kò sẹ́lẹ̀gbẹ́ nínú lórí kíkọ́ bọ́lá. Ọba orin Àlàbí ní Shoprite. Ọba orin Àlàbí ní Shoprite. Tó kó jíjẹ mímu tó daṣọ bò. Èèyàn tó fẹ́ fowó rẹ̀ tó fẹ́ bí ìjẹ̀kọ́ gidi. Àbúrò fowó rẹ̀ tó fẹ́ bí ìmùkàn gidi. Alex ṣé ló máa wà ní tòmí wá níjà o? Tìmùtìmù tiwa èkó mi dà sínú. Àwọn onítajà bí ó pẹ̀lú bí bá tiẹ̀ máa gbowó o. Kò jẹ́ bí òkúta Mr. Bàbá àbí bẹ́ẹ̀. Ọ̀gá wa mo wà lẹ́nu iṣẹ́. Iṣẹ́ ń lọ lọ́wọ́. Respect Alex Property gbogbo London. Ọ̀gá náà ni ó ṣe. Ọmọ Káyọ̀dé Alex Property. Alex Property. London connection alẹ́ ọ̀gá tó náà lárí mú fọlọ́run bá fẹ́. Alex Property. Ọ̀gá Alex Property. Bàbá mi má gbàgbé owó. Gbogbo tó wà nílẹ̀ alẹ́ Property London connection. Alex Property. Ọba orin Àlàbí ní Shoprite. Kókó jíjẹ mímu tó daṣọ bò. Èèyàn tó fẹ́ fowó ẹ̀ tó fẹ́ bí ìjọ̀kan gidi. Àbúrò fowó ẹ̀ tó fẹ́ bí ìmùkan gidi. Ṣé ló máa wà lótò ní wá ló tìmùtìmù tiwa èèpẹ̀ bí dàsí. Àwọn onítajà bí èèpẹ̀ lè bí bá tiẹ̀ máa gbowó. Kò jẹ́ bí òkúta Mr. Pàfẹ́ àdìgbò. Ọba rin Àlàbí ní Shoprite. Ọba rin Àlàbí ní Shoprite. Kókó jíjẹ mímu tó daṣọ bò. Èèyàn tó fẹ́ fowó ẹ̀ tó fẹ́ fi ìjẹ̀kọ́ gidi. Ẹ̀rí tó fẹ́ fowó ẹ̀ tó fẹ́ fi ìmùkàn gidi. Ṣé ló máa wà lójú ní wá ló tìmùtìmù tiwa èèpẹ̀ mi Àwọn onítajà bí ó pẹ̀lú nígbà tí ó máa gbowó.
dà sínú.
Kò jẹ́ bí òkúta Mr. Bàbá àdìgbò. Kó má lọ bẹ́ẹ̀ tábàárò lórí tó bá sọ pé rọ ẹ bá wí fún pé. Tábàárò lórí tó bá sọ pé rọ ẹ bá wí fún pé. Tó bọ́ síta ló jẹ́ kájọ sọ̀rọ̀ tàbí yéra wa. Kámi yéra wa pẹ̀lẹ́ ju kòkókò náà. Kámi yéra wa kò kábì sẹ́gbẹ́ ẹ̀ pọ̀. Kó jẹ́ kájọ sọ bá mi gbàgbọ́ gbàgbọ́. Nígbà mẹ́ta láì ní ìkọsẹ̀ àwọn. Ìgbà yẹn bá bẹ̀ ló lè bá wa ṣe dìde. Èyí tó lè sọ̀rọ̀ nígbà mẹ́ta ò lè rà. Ó ti ṣọ́ọ̀ṣì kò lè bá wa dá gbogbo rí.
Bá ró lórí tó bá sọ pé rán ẹ bá wí fún pé ẹ ṣe. Ó bọ́ síta ló jẹ́ ká jọ sọ̀rọ̀ káfí yéra wa. Káfí yéra wa gẹ̀gẹ́ ìdúró kòkókò lọ. Káfí yéra wa kò káfí sẹgbẹ́ ọgbọ̀n. Ó jẹ́ ká jọ sọ bá mi gbàgbọ́n gbàgbọ́n. Nígbà mẹ́ta láì ní kọ̀ọ̀sẹ̀ àwọn. Ìgbà yẹn má bẹ̀rẹ̀ ló bá wa ṣe dìjọ rí. Èyí tí olóṣàwọ̀ nígbà mẹ́ta ò lè ra. Ó ti ṣọ́ọ̀ṣì kò lè bá wa dágbó lórí. Aṣọ tẹ bá bá lára gbogbo tẹ gbogbo ní ohun ẹ̀hún tẹ bá bá lára mọ̀rọ̀ tó ní ṣe.
Ó pọ̀ olóòbò òṣùpá.
Aṣọ tẹ bá bá lára gbogbo tẹ gbogbo ní ẹ̀hún tẹ bá bá lára mọ̀rọ̀ tó ní ṣe. Orin tẹ bá gbọ́ lẹ́nu mímú alára mi ò òun ní kẹ́ má ṣe méjì pé agbọ́n mi pọ̀ ní.
Ó tó bẹ̀.
Èyí kì í ṣe kọ́bí kọ́bí nínú olórí ìkẹfọ́ lọ́nà lánàá kẹjẹ kankan já. Ìlànà tó lórí, lèkó lórí, ìkànnà lọ́wọ́ jọ, ìlànà tó lórí, lèkó lórí, ìkànnà lọ́wọ́ jọ, sẹ́rí ìlànà tó lórí, lèkó lórí, sẹ́rí ìlànà tó lọ́wọ́ jọ. Ọlọ́run ló dáhùn bẹ́ẹ̀ ẹni gbọ̀ngàn. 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 Ìran tó sáwọn ló láró ló láró, ìran àlùkò sáwọn ló lò sí ló lò sí, lèkèlèkè sáwọn ló lọ fún. Wọ́n fún bàbá ẹ̀ Tàlàbí òrìṣà ní ìsẹ́mi tí wọ́n mú yẹ Tàlàbí òrìṣà ní ìsẹ́mi. Bàbá sàlọ̀ Tàlàbí òrìṣà ní ìsẹ́mi. Ọmọ múbọ̀ lórí mo ti gbórin dé, mo gbórin dé, Àlàbí mo ti gbórin dé, gbórin dé. Tó dàgbà tó pẹ́ ládùúgbò yìí, ẹgbẹ́ síta. Yàgòrin tó dùn tó àgbà àgbẹ̀dẹ wọn gbàjọ́. Yàgòrin tó dùn tó àgbà àgbẹ̀dẹ wọn gbàjọ́. Yàgòrin tó dùn tó àgbà àgbẹ̀dẹ wọn gbàjọ́. Ó lè mi mú bàrà mi lọ́mọ tó ń sọ. Tó ń sọ káàkiri ọmọ tó jẹ́ pé òun ní sọ tán. Ìjà àríjẹ́ fún gbogbo ẹbí mi. Tí bá yọ lókèrè wá lórí ilé màtí yó. Onílé sì dé ká lè gbà wọn bó ṣe rọrùn. Àlùbárí jàmbá wọn tó mọ lòdò tẹ́lẹ̀. Ojórin bá fẹ́ tó sì bá wọn lẹ́jẹ̀ mu. Ṣùgbọ́n bá fẹ́ tó di ẹ̀jẹ̀ wọn. Tọ́fórí wọn jẹ gbádùn tọ́fórí ṣàkíjà. Fúnfún àwọn tó ń gbádùn lórí wa torí wọn rán bí ẹ̀jẹ̀ nínú léèwé. Wọ́n ń gbádùn sí lórí wọ́n sì bá wọn lóde. Àwọn tó ń gbádùn lórí wa torí wọn rán bí ẹ̀jẹ̀ nínú léèwé. Wọ́n ń gbádùn sí lórí wọ́n sì bá wọn lóde. Bàbá Lábísí wọ́n kún ìkàlẹ̀ bàbá mi. Bàbá mi sábà bẹ̀ gbogbo mi. Ẹ bá tọ́jú dárí mi lójú àsìkò bàbá mi. Lójú bàbá mi ní ìkàlẹ̀ mi oṣù. Mọ́gàjẹ́ ẹ̀fún lẹ́tọ́ lójú àsìkò bàbá mi. Wọ́n bá jí ní lẹ́fún lẹ́tọ́ bàbá rẹ̀ bí ìkàlẹ̀ mi oṣù. Ẹ tọ́jú dárí mi bàbá Àjàlá ẹ ṣe mo dúpẹ́ àwọn tó kẹ́lá tó kẹ́lá kọ́ náà yàn lọ́wọ́. Ó ṣe ká sí òní bàbá mi sábà rẹ̀ lórí àwọn tó ń gbádùn lórí wa tó rìn wá rán mi ẹ̀jẹ̀ nínú lórí wọn wọ́n ń gbádùn sí lórí wọ́n sì bá wọn lóde. Àwọn tó ń gbádùn lórí wa tó rìn wá rán mi ẹ̀jẹ̀ nínú lórí wọn wọ́n ń gbádùn sí lórí wọ́n sì bá wọn lóde. MC Musiba my mother ẹ̀gbọ́n mi sábà bẹ̀ tó ṣe ní kókò gbẹ̀kẹ̀ èèyàn fúnfún bá rẹ̀ tó ṣe àwọn tó ń gbádùn lórí torí wọn rán bí ẹ̀jẹ̀ nínú lórí wọn wọ́n ń gbádùn sí lórí wọ́n sì bá wọn lóde. Àwọn tó ń gbádùn
lórí wa torí wọ́n rán mi ẹ̀jẹ̀ nínú fẹ́ wọn.
Wọ́n gbá bẹ́ẹ̀ sí lórí mi wọ́n sì bá wọn.
Ó jẹ́.
Alákòókò ìkàlẹ̀ ní òye fún báwọn ẹ̀dọ́ ṣe. Àwọn tó jọlá òkè lágọ́nà yọ̀ mí. Àwọn tó ń gbàdúrà orin àtòrí wọn hàn bí ẹ̀jẹ̀ nínú mẹ́rin wọ́n gbá bẹ́ẹ̀ sí lórí mi wọ́n sì bá wọn wọ́n jẹ. Àwọn tó ń gbàdúrà
Orin àtòrí wá rọ́ mi ẹ̀jẹ̀ nínú fún wọn. Wọ́n gbà bẹ́ẹ̀ tí lórí mi wọ́n tún bá owó jẹ.
Olóòlà ìmọ̀ táyé kú ìkàlẹ̀ yóò ṣe ọmọ owó lé àlàní náà bàbá wa ni àwọn tó ń gbàdúrà torí wọn hàn bí ẹ̀jẹ̀ nínú mẹ́rin wọ́n gbá bẹ́ẹ̀ sí lórí mi wọ́n sì bá wọn wọ́n jẹ. Àwọn tó ń gbàdúrà
Orin àtòrí wá rọ́ mi ẹ̀jẹ̀ nínú fún wọn. Wọ́n gbà bẹ́ẹ̀ tí lórí mi wọ́n tún bá owó jẹ.
Bàbá ti gún gbàgbẹ́gbàgbẹ́ ló máa.
Pàtẹ dẹ́kù, ẹ àgbàdú, àkùrù pàtẹ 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 dé. Yóò tó bẹ̀. Àlùjò sírajì.
Bóyin bá sì yá, èmi bá ní ọ̀rọ̀ ní kò wọ́ ọ má ṣe lójì bó bá tẹ̀lé kò. Bọ́lá bàtí gún gbàgbẹ́gbàgbẹ́ ló máa. Adékúnlé bóyá bá sì yá, èmi bá ní ọ̀rọ̀ ní kò ẹ má sọ̀rọ̀ méjì bó bá dé. Ọmọ bàbá bàtí gún tó bá ti gún bàbá ti gún ó gbàgbẹ́gbàgbẹ́ ló máa kàn án.
Ogún àrò. Àlàyé owó lé.
Ó kọrin bó bá ti yá, èmi bá ní ọ̀rọ̀ ní kò wá o, ẹ má ṣe méjì bó bá kọ́lá ló bá bàtí tú MC bó bá ti yá, ẹ̀rúkà ẹ má ṣe méjì bó bá dé.
Pàtẹ́pàtẹ́ ló máa kó. Èmi mà ní ẹ̀rọ ní kò.
Ó ṣe kọ́lá ní òun náà òun sábà ń kọ́lá kọ́lá. Ó sì pẹ́ kọ́lá àwọn èsì alájẹmọ́rún bá mi kọ́lá náà.
Pàtẹ́pàtẹ́ ni ó.
Ó pọ̀, yóò tó bẹ̀.
Ó ọgọ́rùn ká mi kọ́lá náà. Káyé òun náà bá mi kọ́lá òṣè.
Òun làwọn ayé ń pè.
Iye wọn mú mi bá mi kọ́lá náà. Kọ́lá ọ̀lẹ́mi màlúù náà kọ́ màlúù.
Àwọn
Kọ́lá ọ̀lẹ́mi màlúù náà ó ṣòro màlúù náà. Kọ́lá ọ̀lẹ́ wọ́ṣẹ́wọ́ṣẹ́rẹ́ oyún tààlà bí wọ́ṣẹ́rẹ́ wọ́n ní wàá máa ń bẹ̀ wọ́ṣẹ́rẹ́ ibẹ̀ ló máa bá oyún tó ní Àlàbí kọ́lá mi gbogbo kọ́lá ọ̀lẹ́mi màlúù náà wọ́ṣẹ́rẹ́ kọ́lá ọ̀lẹ́mi màlúù náà màlúù náà. Ọba ní Àlàbí bíṣọ̀bù tó gbé jíjẹ mímu tó dá sọ̀dọ̀.
Ó pọ̀.
Èèyàn tó bẹ̀ mọ́ owó ẹ̀ tó bẹ̀ fi ìjẹ̀kọ̀ gidi. Tàbí pẹ̀lú owó ẹ̀ tó bẹ̀ fi ìmùkọ̀ gidi. Ṣé ló máa wà gbogbo mi wá náà tìmùtìmù tiwa.
Ayé kẹ́kẹ́ dà sínú.
Àwọn onítajà bí pẹ̀lú bí bá ṣe máa tó o. Tó jẹ́ bí òkúta Mr. Bàbá wà nígbà.
Ó làwọn àbá yín kó.
Kọ́lá ló ní mo ti tọ́ wà ní ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀.
Àmárò.
Kọ́lá ló ní mo ti tọ́ wà ní ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Ọ̀gá aláyé kò ní papọ̀ táyé máa fi mú.
Adékúnlé.
Òtítọ́ wà ní ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Ó ṣèrè òtítọ́ wà ní ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Ọ̀rọ̀ dáláyé kò ní papọ̀ táyé máa fi tán. Ọ̀rọ̀ dáláyé kò ní papọ̀ táyé máa fi tán. Eré ilé rẹ̀ lòmíràn máa máa sá. Fúnfún mo fẹ́ràn kọ. Lẹ́lòmíràn ń sáré sáyé fún. Ẹlòmíràn sáré ọkọ̀ tàbí tó kọ́lé. Eré tó lè má ta sẹ́nu nìkan ìyẹn ló ń sáká. Ibẹ̀ lòmíràn fi ń kan jọ̀jọ̀ tí wọ́n wà. Lẹ́lòmíràn fi ń sọ̀rọ̀ tó sì lọ. Òtítọ́ wà ní ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Ó ṣeré òtítọ́ wà ní ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Ọ̀rọ̀ dáyé kò ní papọ̀ táyé wá fi tán.
Ìsìkámárè.
Kọ́lá ló wà nínú ọkọ̀ dúkà tó kọ́ra nù.
Ó pọ̀ àwọn alága.
Ó ṣe kọ́lá nínú mi o. Èèyàn mi sábà máa gbọ́ra nù.
Jésì.
Ó ṣe kan kọ́lá nù. Ọkọ̀ dúkà tó ó ṣe kan kọ́lá. Èèyàn mi sábà máa gbọ́ra gbọ́ra. Fúnfàlà dùdú mi tó jágbé. Tó kí ni kọ́lá. Mr. Bisi gbèrò gbogbo.
Adékúnlé pé kí ni?
Kọ́lá ó mọ̀lá.
Màlá màlú màlá bọ́lá òwò èmi.
Bàbára sàjé.
Sàjẹ́ mi jẹ́jẹ́ mu àràbí lẹ́nu iṣẹ́ mi mo máa gbé gbàgbà mọ́. Òkìkí mi yàtọ̀ adáwì.
Muhammadu.
Jésù Kristi ọmọ.
Màríà.
Òkìkí kò máa ṣáyìn bá mẹ́ títí dalẹ̀. Tọ́jọ́ bá dalẹ̀ tàbá ògùn ọmọ bẹ́. Títí ayérayé ni ọmọ àwòlẹ̀ sáré kiri. Ìgbàgbọ́ mi ló rọ̀ mọ́ kú fọlọ́rin ògùn.
Àrórò.
Nígbà mi lómi tó jẹ́ pé kí ni èmi Mr. Bisi lómi tó jẹ́ pé kí ni ó má là ó màlá màlú màlá bẹ́lẹ̀ òdo èmi bàbára ṣàjẹ́ ṣàjẹ́ mi jẹ́jẹ́ mu alábí lẹ́nu iṣẹ́ mi mo máa gbé dàgbà gan. Òkìkí mi yàtọ̀ ájú tí Muhammadu ájú tí Jésù Kristi ọmọ. Òkìkí tó máa ṣáyìn bá lẹ̀ títí dá. Tọ́jọ́ bá dalẹ̀ tábà ògùn àmàbẹ́ títí ayérayé ni àmàwùlẹ̀ sáré kiri ìjàgbọ́n mi ló rọ̀ mọ́ fún fọlọ́ ògùn.
Àròbọ́sì ìsìkámà wọ̀ṣì.
Tábẹ́tì kì í ṣe bó ṣe la fáyìn anúlá rígbà àwọn ẹgbẹ́ wọn ti kú àwọn dájú lọ ti lọ. Àwọn arájú wọn lọ bá ṣe ń bẹ láyé lóde òní ọmọọba orí ọ̀fẹ́ láàrin ìgbà òṣèlú. Ó jẹ́ dúpẹ́ ti yẹ torí kìkì bó ṣe la fáyìn anúlá rígbà àwọn ẹgbẹ́ wọn ti kú àwọn dájú lọ ti lọ. Àwọn arájú wọn lọ bá ṣe ń bẹ láyé lóde òní àkàsọ̀ orí ọ̀fẹ́ láàrin ìgbà òṣèlú. Adékúnlé kádúpẹ́ lọ́wọ́ ọba tó láyé tó ṣọ̀wọ́n àlàtọ́dún tó lọ títí di tó ṣọ̀wọ́n àlàtọ́dún tó lọ títí di ọ̀pọ̀ ló ti kú kò tí ilẹ̀ gbóragbóra ká má ṣì wà láyé ṣe rí pẹ́pẹ́ lè yẹ bàdé. Kádúpẹ́ lọ́wọ́
ọba tó láyé. Adúpẹ́ lọ́wọ́ ọba tó láyé.
Tó ṣọ̀wọ́n àlàtọ́dún tó lọ títí di òní. Tó ṣọ̀wọ́n àlàtọ́dún tó lọ títí di òní. Ọ̀pọ̀ ló ti kú kò tí ilẹ̀ gbóra káwá sì wà láyé sọ̀rí pẹ́pẹ́ lè yẹ bàdé. Lọ́nà ìrètí sì ń bọ̀ fún tó ti
Ìgbà kan lọ ìgbà kan bọ̀ àkókò dúró dọ̀dì kan. Ó dẹ̀dẹ̀ rò ó ta sí à. Èdè àbá. Ó dẹ̀dẹ̀ rò ó ta sí à.
Àkàsọ̀ wá sí ìlú ìkàlẹ̀ o. Baálẹ̀ Mùsíbà ń kó kalẹ̀ o. Ó pọ̀. Ọmọ olé. Ọgbọ́nú. Bámi bàbá lábísí ẹ̀bùn kálẹ̀. Bàbá mi ẹ bá mi ṣe ìtọ́jú báyìí ní Adéròjú. Ìrẹ̀ wá sí lókè ọ̀la o. Ó ṣètò mọ́lá yìí o. Àwọn ìsáwá ìkọ̀nùkan.
Ó kò dẹ̀dẹ̀ rò ó ta sí à.
Wọ́n lè ní bàbá ìjọba òkè alápẹ̀rẹ̀ yóò lọ. Ẹ ìrètí yìí bọ̀ fún tó ti gbó.
Àkókò dúró dọ̀dì kan. Kò dẹ̀dẹ̀ rò ó ta sí à. Èdè àbá. Ó kò dẹ̀dẹ̀
Ẹ̀fún ṣe tán ọdún dálẹ̀. Nígbà tí ilé ẹ̀fún ṣe tán.
Ságẹ̀.
Bí ìkàlẹ̀ níwèé ó ṣe mọ́ra yìí ògbègbè lẹ́ẹ̀fún ṣe tán.
Gẹ̀ẹ́sì.
Ọkà sára yóò ṣe. Báyìí ṣe ìtọ́jú ọmọ ìbílẹ̀ òkò. Ògùn àwòtá ìwọ̀n ìgbà ń tọ́jú òjò.
Ẹ̀yin ò lè mọ̀ bó.
Ọdún ọjọ́ Sunday tó kọjá. Ládékúnlé ní sáwá mi kọ́ni fún.
Ó pọ̀, ẹ̀yin ò lè mọ̀ bó ṣe pọ̀ tó.
Mo ti rọ́mọ ẹbí mi ní. Ó ṣègbọ́n mú gógó ní ìkálẹ̀. Perfect èrè tí yìí wọ̀ lójú tó ti gbogbo.
Ìgbà kan bọ̀ àkókò dúró dẹ̀ nìkan já sátúndé. Kò tẹ̀ dẹ́rùn ṣó wọlé yìí. Lásán túndé.
Ó ṣe oníbọ̀ ààrẹ oníbọ̀ gbìngàlẹ̀ ààrẹ oníbọ̀ Olúbàdàn Ìbàdàn láń. Ó lásìkò mi bí kalẹ̀ ń wo.
Àwọn láàrin oníbọn Olúbàdàn fìbàdàn láàrin ọlá àsùnmọ̀ òkú kalẹ̀ bàbá mi. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún wa ní bàbá alábísí gbàngbàlagbò gbogbo òkè ọ̀la 60 by 120. Àbápẹ̀rẹ̀ tó ní ara ẹni kò mọ̀ ẹni mọ̀ kó bàbá alábísí kú ìkàlẹ̀ ní ìwọ̀ba. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún bá mi àjàrà lókè ọ̀la bàbá sábẹ̀ òkú kalẹ̀ wò. Ó ṣètò mú gbogbo òkú kalẹ̀ wò. Adúláríwá ẹ̀ṣọ́. MC Musibawu ẹgbọ́n mu polisi òkú kalẹ̀ wò. Wọlé mọ́gà sílẹ̀ ẹ̀mú tó gbọ́n kú kalẹ̀ ní ara mi bàbá mi gbọ̀ngbọ̀n. Sáfẹ́t anúlá àdúgbà ìṣe tó ṣe lábáyé anúlá àdúgbà náà àwọn ẹgbẹ́ wa ti gbó àwọn ọba jù lọ tí lọ tí lóde àdára jù wọ́n lọ bá ṣe ń bẹ̀ láyé lónìí ẹ má ṣeré orí ọ̀fẹ́ láàrin ìgbà òṣèlú.
Ẹ̀yẹ́ tọrọ owó ìsọ́mì ẹ̀yẹ́ tọrọ owó ẹ lè tọrọ abẹ́.
Túndé Jason, owó ti wọlé.
Bàbá Alábísí máa ń rẹ̀ gbàngbàlà lè wọ̀ ọ́. Bàbá mi sábà mọ̀ máa wọ̀ wọ̀ wọ̀. Bàbá mi máa ń rẹ̀ mo ti sọ fún bàbá pé mo fẹ́ ra lẹ̀ lókè ọ̀la. Mo dẹ̀ máa wá ra lẹ̀ náà mo fẹ́ kọ́lé síbẹ̀ nítorí pé àwa ń gbádùn bàbá ti dókè ọ̀la o, àwa ń gbádùn bàbá ti dókè ọ̀la. Àwọn bàbá mi lélẹ̀ àwọn onímọ̀ wọn náà bá mi gbọ̀ngbọ̀n. Adébíyá ní ìmọ̀ṣẹ́ ọlá sọ̀rọ̀ ní àgbèrèdú. Ààrẹ onímọ̀ Olúbàdàn fúnra láǹdì bàbá kò ní ìwọ̀n ọjà òun ẹ̀tọ́ ní bàbá Ọlábísí ẹ bá ń tọ́jú nígbà òbí wa. Bàbá mi sábà yóò kò ṣe wọn ẹ̀tọ́ ní bàbá àjàrà mọ́gàjì ẹ̀fúnṣe tó ń náwó bàbá mi gbọ́dọ̀ mi bàbá mi sábà yóò ní ìgbé àwa ń gbádùn bàbá ti dókè ọ̀la àwa ń gbádùn bàbá ti dókè ọ̀la.
Ìṣòro níbẹ̀.
Oníṣó jẹ́ kọ́mọ̀.
Àwa ń gbádùn bàbá ti dókè ọ̀la o, àwa ń gbádùn bàbá ti dókè ọ̀la. Àlùbáríkà lára ló pé o, àlùbáríkà lára ló ń gbé, àlùbáríkà lára ló gbé, àlùbáríkà lára ló ń gbé, bàbàtàrà tó mọ́mọ́ lè rẹ̀, àlùbáríkà lára ló ń gbé, àlùbáríkà lára ló ń gbé, àlùbáríkà lára ló ń gbé. Ó mẹ́nu rẹ́kọ̀dù tuntun. Àlọ́ Mr. Perfect ló ń gbé. Àlọ́ ń gbé. Bàbàtàrà tèmi fọ́mẹ́lò mìíràn, àlùbáríkà lára ló ń gbé. Torí ìláyà alárùn ṣe ọba májẹ̀wá ètò mi lásán. Àyè tí wọ́n ìjẹ́ kò ní ìtumọ̀ gidi ni. Jẹ́ kí n jíṣẹ́ tèmi títí débi tí ó là pa. Ìparere táyé ní ìlú gbàgbé. Má fi mí sílẹ̀ jẹ́ ṣe kò mẹ́ alárùn. Ìkà má ṣe dùdú ìráyé mi lọ́nà. Kì má ṣe kú sọ́nà gẹ̀gẹ̀ mi. Èéfín kì í ṣiṣẹ́ kí n tún jèrè jẹ́ kí n rẹ̀ san èrè mi jẹ́. Ìláyà alárùn ṣe ọba májẹ̀wá ètò mi lásán. Àyè tí wọ́n ìjẹ́ kò ní ìtumọ̀ gidi. Jẹ́ kí n jíṣẹ́ tèmi títí débi tí ó làgbà ọ̀hún. Ìparere táyé mi ló gbàgbé. Má fi mí sílẹ̀ jẹ́ ṣe kò jẹ́ alárùn. Ìkà má ṣe dùnkún ìrìn ayé mi lọ́nà o. Kì má ṣe kú sọ́nà gẹ̀gẹ̀ mi. Èmi kì í ṣiṣẹ́ kí n tó jèrè jẹ́ kí n rẹ̀ rẹ̀ rẹ̀. Àmì lẹ́tì tẹ lórí mi, ìlú mi lẹ́ ti fẹ́. Yóò fà pẹ̀lú ẹ̀rí fàwẹ́ tí mo gbé. Bó jẹ́ torí ọlọ́mọ, bó jẹ́ torí onímọ̀ ni ẹ sọ fún Báfẹ́tì ṣe gan máa lò lò. Ẹ má fọmọ wọ́n mọ̀ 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 àtọ̀. Ẹnikẹ́ni tó bá fọmọ wọ́n mọ̀ òwe ti ó ti ṣẹ́jú kò máa lè kàn pa. Ó ti ṣẹ́jú kò máa ṣe kan ló ṣe. Báfẹ́tì orin táwọn sọ́gbọ́ tó tọ́ ọjọ́ ẹ̀rí tí mo sùn bá tó ṣe tẹ́lú wọn nìkan. Yorùbá gbọ́ gbogbo wọn ń kó sókè òjò sọ̀rí àti mọ̀múnà gbọ̀ngàn. Ẹ̀rọ sọ Méjì tó fẹ́ láti ṣàgbé instantly gbọ̀ngàn àlọ́lọ́gbọ̀n. Ẹ̀rín ló lé mi bá mi lórí gbọ̀ngàn. Orí bá mi lórí gbọ̀ngàn tó ń kọ́.
Ó pọ̀.
Ọmọ owó yóò tó bẹ̀.
Àwọn ni.
Ẹnì kò láyé ń kọ́.
Wọ́n máa gbé lójú dé nínú èèyàn mi sábà rò tó máa jó. Àwọn Alájí ń ta ní àbálẹ̀. Wọ́n máa gbé lójú dé èdèṣo. Bá ń tọ́jú ìparun mi báyìí òun bàjẹ́. Bá ń tọ́jú òjò olúkúrò èèyàn ṣe. Bá ń tọ́jú ọkà sàábà pẹ̀lú rọ́ṣọ́ ọmọ ìbílẹ̀ òṣùwọ̀n. Èèyàn mi sábà rò bá ń tọ́jú ìlàlẹ̀. Wọ́n máa gbé lójú dé èèyàn. Ẹ̀rín ló lé mi bá mi lórí gbọ̀ngàn tó ń kọ́. Èmi bá mi lórí gbọ̀ngàn tó ń kọ́.
Ọmọ tó dà lóru. Àwọn ni. Àwọn ni. Ó pọ̀.
Gbọ́dọ̀ èmi bá mi lórí gbọ̀ngàn tó ń kọ́. Èmi bá mi lórí gbọ̀ngàn tó ń kọ́. Orí mi lára mi gidigidi lókì. Orí mi lára mi gidigidi lókì. Dúdú mo lóbùrò máa fi wé ti ìgbà oko. Ìgbà àjà nílẹ̀ máa fi wé tẹ̀kọ̀ nígbò. Dúdú mo lóbùrò máa fi wé ìgbà oko. Ìgbà àjà nílẹ̀ máa fi wé tẹ̀kọ̀ nígbò. Kẹjá lọ́sọ̀ lódò àmọ́ iye tó kúkú lè tó. Kẹjá lọ́sọ̀ lódò àmọ́ iye tó kúkú lè tó. Kẹjá lọ́sọ̀ lódò àmọ́ iye tó kúkú lè tó. Kẹjá lọ́sọ̀ lódò àmọ́ iye tó kúkú lè tó. Àwọn tó mọ mi sì mọ̀ sọ pé mi màmá mi ò orin gidi táwọn èèmọ̀. Àlùjọ mọ́ fújì ní sábà ọjà ládùúgbò orin gidi táwọn èèmọ̀ láyé. Fúnfún ẹgbẹ́ wọn àgbọn ṣáà ní ẹgbẹ́ òkèsè sáwọn ìbáṣọ̀gbà ẹ má fi kú oorun mọ́ ẹ má fi mí wá olórí ìtì ọmọ tó jẹ́ pé wọ́n mórí orí débi náà má mọ̀ lórí ẹgbẹ́ bí ó dẹgbẹ́ rí òsì àwọn ẹ̀ má rí tóbi lóhùn òdò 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 lọ.
Èdè tó kì. Alówó lóòrè sọ.
Fún ẹgbẹ́ wọn àgbọn ṣé ó ní ẹgbẹ́ òkèsè sáwọn ìbáṣọ̀gbà ẹ má fi kú oorun mọ́ ẹ má fi mí wá olórí ìtì ọmọ tó jẹ́ pé
Orí débi tó máa mọ̀ lórí.
ẹ̀yin tí wọn ẹgbẹ́ tí ó dàgbé ní ìwòsàn lórí lóhùn odò ọ̀dọ̀dọ̀dọ̀ ṣàìnámi sínú yóò ṣe ẹ̀gbọ́n mi ìtọ́lá mi ìjọba.
Ìmáàmù Èdè tó dáa ló ń sọ.
Ìmáàmù.
Adá ńlá sínà. Ọ̀rọ̀ tó dáa ló ń sọ.
Tábẹ́t ẹgbẹ́ òwe ẹ̀kọ́ ṣẹ́yìn ní ẹgbẹ́ òkùnkùn sàwọn ìbáṣọ̀gbà ẹ má fi kú wọn ẹ má fi mí wá olórí ìtẹ̀mọ́. Ìmọ̀mù débi tó bá mọ̀ lórí. Ẹgbẹ́ bí ó dẹgbẹ́ rí òsì àwọn ọmọ rí sórí lóhùn odò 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 ẹgbọ́n mi ṣìnà nínú.
Ìmáàmù.
Owó láti ṣèlú ọ̀rí oṣù. Owó lẹ́gẹ́. Owó bàbá lẹ́gẹ́ ni owó èyí oṣù bàbá mọ́lé. Owó ṣètò ṣìnà wọn. Atúnṣe ṣìnà òye ṣe náà gbogbo. Ẹ̀gbọ́n mi sábà ń kọrin kọrin. Ẹ̀gbọ́n ẹ̀yin lẹ́wà níbí. Ọ̀yọ́ yẹn dà ẹ̀yin lẹ́wà níbí ẹ̀yin ní má kì. Ẹni tí ò bá sí níbí mi ò ní kì í. Mi ò lè máa kí iye tó wà nílé kò pọ́sibú. Ó ṣe wo olúfẹ́ ṣìnà ẹ̀gbọ́n mi ṣìnà òrìnà. Àlùmá mo ṣe náà ṣìnà. Atúnidágbà kan atúniṣe iṣẹ́ yìí ó ṣe kan ṣìnà ọ̀gbọ̀n. Ẹ̀gbọ́n mi sábà ń ọ̀gbọ̀n ṣọ̀gbọ̀n yé ó ṣe kan ṣìnà ẹ̀gbọ́n náà ó ṣìnà. Ó ṣe kan ṣìnà ẹ̀gbọ́n náà ẹ̀gbọ́n náà.
Àtúndì ṣe ṣínà
Bó ṣe jẹ́ láti wí.
Gbálẹ̀.
Ẹ̀gbọ́n Tàlàbí tún gbé òṣìnà ó ṣe kan ṣìnà àlọ́ ó ṣe kan ṣìnà ẹ̀gbọ́n náà ẹ̀gbọ́n náà.
Ó sì bá.
Bó ṣe jẹ́ láti wí.
Balógun fún ìkàlẹ̀ níbẹ̀ yẹn jagunjagun Ọ̀yọ́ stéètì ọtọ́jú ìfàgbé mi wọn ọba ajé ọkọ̀ ṣó fún ìkàlẹ̀ níbẹ̀ yẹn ọkọ̀ àjẹ́ ọkọ̀ ṣó fagbé mi wọn fún ìkàlẹ̀ níbẹ̀ yẹn ṣé ọkọ̀ àjẹ́ wà ní. Èèyàn tó lè pera ẹ̀ ní ọkọ̀ àjẹ́ á jẹ́ èèyàn takuntakun á jẹ́ èèyàn ńlá ọkọ̀ àjẹ́ ọkọ̀ ṣó ní gbogbo èèyàn ṣe ìfàgbé mi ṣe wọn ni.
Fágbèmí ó ṣe kan Fágbèmí nù ẹ̀gbọ́n mi bàbá mi kọrin kọrin Fágbèmí mi mà ló ná.
Àwọn agangan ni.
Fágbèmí mi mà ló ná. Mà ló ná. Wọ́n ṣe balógun èèyàn tèmi Ìfágbèmí èèyàn tàlà ní mú fọlọ́run mọ̀fọ́ Fágbèmí mi mà ló ná. Balógun Fágbèmí mi mà ló ná. Mà ló ná.
Wọ́n gbọ́dọ̀ mi bọ̀ lọ́dọ̀ mi nà lọ́dọ̀ mi nà mi nà.
Jagunjagun. Àwọn bàbá méjì gbogbo mi ó ṣe ikú ikú jagunjagun ẹgbọ́n Tàlàbí àjàmbàdàn èèyàn tèmi Alábí mú fọlórí ìbáfẹ́ tó Fágbèmí mi màlẹ́ náà jagunjagun Ìfágbèmí mi màlẹ́ náà màlẹ́ náà.
Ó pọ̀ àjàbàdàn.
Wọ́n gbọ́dọ̀ mi bọ̀ lọ́dọ̀ mi nà lọ́dọ̀ mi nà mi nà.
Jagunjagun balógun wọ́n ṣe ìfágbèmí ọkọ̀ oṣù ọkọ̀ àjẹun èèyàn Tàlàbí ìwà Ìfágbèmí mi màlẹ́ náà oṣù Ìfágbèmí mi màlẹ́ náà màlẹ́ náà. Àgbọ̀ngbọ̀túngbọ̀n lórin bá fẹ́ tí tó bá gbọ́ ní òní pàtúgbọ́ mọ́nà làbọ̀ ṣe pọ̀ alátànà lóhùn tó bá ṣe torí ní ìwé kó orin akọ̀tún wa ọ̀tún ọ̀tún lọ́jọ́ máa ń yọ balógun gbèsè lórí tiwa mp3 lórí wa ẹ ò lè gbọ́ táyà bí bẹ́ẹ̀ ló máa bá wọ̀ kó lè pa wọn.
Túndé Àjàbàdàn ó tó bẹ̀.
Ó ṣe jagunjagun ẹ mórí tó ní kí n kọ́ ni kó má lọ bẹ́ẹ̀ ó ní yẹn máa nà ọmọ balógun wọ́n ní máa nà ọmọ balógun o ìdájú nìkú àwọn olúwo ẹsẹ̀ gbùrùgbù àgbòrò ó ní yẹn máa nà ọmọ balógun wọ́n ní máa nà ọmọ balógun o ìdájú nìkú àwọn olúwo jagunjagun ẹsẹ̀ gbùrùgbù àgbòrò. Gbogbo jagunjagun mẹ́mbà ẹbí kalẹ̀ gbogbo yín mọ́ bí mi ò lólódì lẹ́nu ìwọ̀n àjọṣọ oníwọ̀n àgbàlagbà wọn.
Fàájì wẹ́dà.
Ẹ̀rọ lórúkọ ayé ìbálẹ̀ ìbàgbọ́jọ ọ̀làbísí ẹ̀rọ lórúkọ ayé sílódì. Gbogbo jagunjagun mẹ́mbà pátápátá gbogbo yín mọ́ bí mi ò lólódì lẹ́nu ìwọ̀n àjọṣọ oníwọ̀n àgbàlagbà wọn.
Ó pọ̀.
Jagunjagun ló ń bọ̀, jagunjagun ló ń bọ̀, olórí ogun ó gbọ́dọ̀ gbẹ̀yìn ogun òkè.
Ó pọ̀.
Jagunjagun ló ń bọ̀.
Wólìtì ó pọ̀ ó tó bẹ̀.
Jagunjagun ló ń bọ̀, olórí ogun ó gbọ́dọ̀ kẹ́yìn ogun àrùn. Jagunjagun ló ń bọ̀. Jagunjagun balógun àrùn.
Ó láwọn bàbá ló bọ̀.
Wólìtì ó pọ̀.
Èèyàn kan tà ní àmì ìbáyìí mo ṣe ń tà o. Èèyàn mú fún mi bá fẹ́ mi. Jagunjagun ṣẹ́gun o.
Ọlọ́pàá
Jagunjagun ló pé èèyàn mú fún olórin mi.
ìwẹ́dà.
Èèyàn mú fún olórin mi. Èèyàn mú fún mi bá fẹ́ tó ìjọba wọ́n sí mi. Jagunjagun ló mọ̀. Thank you. Yeah. Jagunjagun ló mọ̀ olórí ogun yóò gbọ́dọ̀ kẹ́yìn ogun. Jagunjagun ló mọ̀.
Ọlọ́pàá
Ṣoṣù tàbí ṣòdù fọlórí ìpàfọ̀t orúkọ ìyẹn dàrú ìwà fún ọ. Èyí tí mo fẹ́ ṣe báwo mo ṣe fẹ́ sùn ó ṣé bá mi rẹ̀ ní sọ́jú ló pọ̀ rẹ̀. Ọ̀rọ̀ kó gbé bọ́dì tó yé lọ bọ́dì mọ́lẹ̀ fún. Ayò ronú mọ́ṣẹ́ ni wọ́n rí sọ yìí o. Ọkọ̀ tí a lò kúrò lọ́nà tó dé jẹ́.
Ó pọ̀.
Mo létí ìsinmi rìn.
Ó pọ̀.
Ọmọba ṣoṣù tàbí ṣòdù fọlórí ìsinmi orúkọ ìyẹn dàrú Ẹni Ọlọ́run mọ̀.
Tí mo fẹ́ sún báwo mo ṣe fẹ́ sún o.
Bàbá tí ó bá lè rẹ ní sọdí ló ń gbọ̀ngàn ọ̀rọ̀ gbogbo wọ́n dìbò rẹ̀. Ayé ronú bó ṣe ni wọ́n ronú sẹ́yìn ọ̀pọ̀ jáde ìwé rọrùn nílé lọ. Yáyáyá lọ́pọ̀ mi lọ́dọ̀ ẹ̀ o. Yáyáyá lọ́pọ̀ mi lọ́dọ̀ ẹ̀.
Wáìdì yóò tó bẹ̀.
Èmi dọ́gbọ́n tó sí mi mọ́ra mi. Èmi dọ́gbọ́n tó sí mi mọ́ra mi o. Èmi tó ń fojoojúmọ́ rí èrè ọ̀fẹ́. Èmi tó fìgbà gbogbo rí ànúgbà wo. Èmi tó jó tìrì tó dé sí ní tìrì láíláí. Èmi dọ́gbọ́n tó sí mi mọ́ra mi. Mo mọ́ra mi. Èmi dọ́gbọ́n tó sí mi mọ́ra mi. Ẹni Ọlọ́run mọ̀. Èmi dọ́gbọ́n tó sí mi mọ́ra mi. Èmi tó fojoojúmọ́ rí èrè ọ̀fẹ́. Èmi tó fìgbà gbogbo rí ànúgbà wo. Èmi tó jó tìrì tó dé sí ní tìrì láíláí. Èmi dọ́gbọ́n tó sí mi mọ́ra mi. Èmi dọ́gbọ́n tó sí mi mọ́ra mi.
Ó pọ̀.
Èmi dọ́gbọ́n tó sí mi mọ́ra mi. Èmi tó fojoojúmọ́ rí èrè ọ̀fẹ́. Èmi tó fìgbà gbogbo rí ànúgbà wo. Èmi tó jó tìrì tó fò sí ní tìrì láíláí. Èmi dọ́gbọ́n tó sí mi mọ́ra mi. Mọ́ra mi. Èmi dọ́gbọ́n tó sí mi mọ́ra mi.
Ọlọ́pẹ́.
Èmi dọ́gbọ́n tó sí mi mọ́ra mi. Èmi tó fojoojúmọ́ rí èrè ọ̀fẹ́. Èmi tó fìgbà gbogbo rí ànúgbà wo. Èmi tó jó tìrì tó sí ní tìrì láíláí. Èmi dọ́gbọ́n tó sí mi mọ́ra mi. Ó jẹ́ sọ pé yáyáyá lọ́pẹ́ mi lọ́dọ̀ ẹ̀ o. Yáyáyá lọ́pẹ́ mi lọ́dọ̀ ẹ̀. Ọlọ́run mi, Ọlọ́run o, Ọlọ́run mi, olùṣọ́ àgùntàn mi sọ̀rọ̀ bọ́lá mi. Olúwa ni bàbá Olúwa ni olùṣọ́ àgùntàn mi sọ̀rọ̀ bọ́lá mi. Mo kọrin ní tòótọ́ bí mo tilẹ̀ ń rìn o láàrin àfonífò òjijì èmi kì yóò lọ rí bí nítorí tí ìwọ lọ́hùn tí wà pẹ̀lú ọ̀gbọ́ rẹ àti ọ̀pá rẹ owó tí mi rí mo sọ̀rọ̀ bọ́lọ́hún. Ọlọ́run ni, Ọlọ́run ni olùṣọ́ àgùntàn mi sọ̀rọ̀ bọ́lọ́hún ni. Wọ́n ti ní bùkún ní fún mi torí pé mi lọkùnrin náà. Ẹni dúró bọ̀lọ̀tẹ̀. Èmi kì í gbọ́dọ̀ síbi náà ti pẹ̀lú yan. Èmi dúró bọ̀lọ̀tẹ̀.
Bàbá wọn ṣe.
Wọ́n ti ní bùkún ní fún mi torí pé mi lọkùnrin náà. Tí kì í bá níbi rìn ní òbí dúró pẹ̀lẹ́sẹ̀. Èmi kì í gbọ́dọ̀ síbi náà ti pẹ̀lú yan. Èmi dúró bọ̀lọ̀tẹ̀ mo bá wọn ṣe. Kúkú mo wá dàbí igi tàbí ṣe tí o bò ó. Èyí tó ń ṣe ìṣòro Alábí lásìkò. Ewé igi tí mo ń sọ láyé láyé kò ní rẹ̀ o. Gbogbo tí mo bá ṣe láṣì àtẹ̀dédé. Bàbá ìrètí sì ń bẹ fún bí mo ti
Ìgbà lọ ìgbà kan bà tó bá dúró dẹnìkan kò dẹ̀dẹ̀ wò ó tà sí a.
Ẹ̀rí ìrètí sì ń bẹ fún bí mo ti gbé lulẹ̀. Tó wàá gbọ́ òwò rù mí o, yóò jáde. Ìrètí sì ń bẹ fún bí mo ti gbé lulẹ̀. Ìrètí sì ń bẹ fún bí mo ti gbé lulẹ̀. Tó wàá gbọ́ òwò rù mí yóò jáde. Fúnfún mo mọ̀ wó dá mi lójú, mo mọ̀ wó yé mi yé pé kò ní sílẹ̀ kóró lọ́gbà bọ́lá má dára. Wúwo. Ẹ mo mọ̀ wó dá mi lójú, èmi yé pé ó dá mi lójú o. Ọlọ́pẹ́ ó yé mi yé pé kò ní tilẹ̀ kóró lọ́gbà bọ́lá má dára. Ó máa lọ wọ́n ní bí abẹ́kùnrin kò rú ni. Sàbẹ̀mbà ìjákulẹ̀ pàdé lọ́dọ̀ lójú ọ̀rẹ́ tàbí ara. Ọ̀nà àbáyọ tó rò lọ́wọ́ èèyàn kọ́ ní ọ̀nà owó. Báwọn ìgbésẹ̀ tí ó fẹ́ gbé yẹn dúró ná torí lè já sí ìbàrún ọ̀nà kan àtọ́ra òbí ẹni tó dára lójú àwa èèyàn òbí rẹ̀ ìparun ni. Márèrè kúrò mọ̀ lọ́gbà bọ́lá má dára. Ìrètí ṣe ń bẹ̀ fún mi. Ọlọ́pàá ò.
Ìrètí tí ń bẹ fún kí tó ti gbé lulẹ̀ fún àgọ́ òórùn ni yóò yọ jáde.
Wọ́n ṣètò ní pé Ibrahim wọn ta ọ̀nà.
Ibrahim ọ̀nkọ́ńtà gbogbo Ogun State bàbá kò ní ìwà ìjọba báyìí. Ibrahim kò ṣe gan ọ̀nkọ́ńtà o, kò ṣe gan ọ̀ǹtà. Ọ̀ǹtà. Bàbá nìyẹn gbogbo Ogun State. Ibrahim kò ṣe gan ọ̀nkọ́ńtà o, kò ṣe gan ọ̀ǹtà. Ó tún yáná ẹ bájínà tún kàn fáwọn bùn.
Bájínátù kan báwọn búùsì. Bájínátù méjì báwọn búùsì.
Adékúnlé bájínà tún kàn fáwọn bùn. Bájínà tún kò jù fáwọn bùn. Bájínà tún kò ta fáwọn bùn. Ṣìró bájínà tó oríṣiríṣi wà lọ. Bájínà tún kàn fáwọn bùn. Bájínà tún kò jù fáwọn bùn. Bájínà tún kò ta fáwọn bùn. Bájínà tó oríṣiríṣi kò wà lọ.
Ó lọ bá jiná tún èyí fáwọn búùsì.
Nígbà wọn bá wọn lọ.
Fáwọn búùsì. Ọ̀rọ̀ ẹ̀yìn ló dùnyàn ló dùnyàn.
Nígbà náà ló ṣe gbogbo Ogun State. Olúfimọ́ Olúfimọ́ dodo gbogbo dodo àwọn kò ní wàá jẹ ó ṣe Olúfimọ́. Èèyàn kì í gbọ́ mí ní kò ṣe pa. Olúfimọ́ lọ́wọ́ ìdíta lẹ́nu gan.
Adékúnlé ti yàtọ̀ gan.
Olúfimọ́ Olúfimọ́ lọ́wọ́ ìdíta lẹ́nu gan. Ó ti yàtọ̀ gan. Àwọn èèyàn ńláńlá
ti kóra pọ̀ síbẹ̀ o.
Olúfimọ́ òṣùpá tí wá ní ìdí ara kan. Tó lẹ́ka nílé
Ó tún lẹ́ka lóko. Ó lẹ́ka
ní Nàìjà ó tún lẹ́ka lókè òkun. Àwọn èèyàn pàtàkì nínú
ọdún mi máa pọ̀ gan.
ojújojú lọ́rẹ̀ máa jí òsì ọmọ. Olúfimọ́ fámìlì ọgbà fi wọ́ọ̀dì àwọn olówó olówó. Àlàyé ló máa ń kálẹ̀ ọkà sáà àwùkalẹ̀ mú.
Dùyàn ló dùyàn.
Ẹ̀sìn ní dáwọ́dà àbúkalẹ̀ mú. Rẹ́síkò ọmọ ìbílẹ̀ gbogbo bàtọ́jà Adékúnlé. Gbogbo àwọn Ibrahim àbúkalẹ̀ mú. Kọ́míláálé Adúnidé sínú àbúkalẹ̀ bàtọ́jú gbígbé láti ìbúkalẹ̀ bàtọ́jú 40.
Òlọ́mọ̀.
Èèyàn Mustapha ẹ̀gbọ́n ọ̀run kan.
Ọ̀rọ̀ yìí ló dùyàn ló dùyàn.
Adékúnlé ńlá lára bí ó.
Mo tún ti dé, mo ti gbórin dé. Ó bà. Tipátipá ló ti bá mi ṣe.
Táyé mi sì máa àbúkalẹ̀ o. Olóòlà yóò hàn dáadáa.
Tí gbàdọ̀ tí bá mi lẹ́jọ̀.
Ẹgbẹ́ ti bá mi kọlùkọlù ọdún kálẹ̀ gbogbo alága sọ ó pọ̀ ó pọ̀ ó pọ̀ ó ẹ̀ ó pọ̀ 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 ó pọ̀ ó pọ̀ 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 ó pọ̀.
Ó pọ̀.
Adékúnlé pọ̀ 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 ó pọ̀.
Apò ìmàrè
Ó pọ̀ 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 ó pọ̀.
60 by 120 apò
Ó pọ̀ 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 ó pọ̀. MC ó pọ̀ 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 ó pọ̀. Ó pọ̀ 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 ó pọ̀.
MC Musi máa ń bọ̀
Ó pọ̀ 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 ó pọ̀.
Ẹ̀ṣẹ̀ onígbà ẹgbẹ́ mi.
Ó pọ̀ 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 ó pọ̀.
Apò yìí ẹṣẹ́ máa ẹgbẹ́ gbà.
Ó pọ̀ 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 ó pọ̀.
Ẹgbẹ́ mú fún mi máa ń gbà pé owó nílò.
Pọ̀ ó pọ̀.
Ó pọ̀.
Ó pọ̀ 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 ó pọ̀.
MC
Ó pọ̀ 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 ó pọ̀.
Ó ṣe mo dúpẹ́ kọlùkọlù ọdún kálẹ̀ ẹ̀ẹ́dọ́jú àbẹ́bí abúlé ìṣòwò.
Ó bá ṣòní àwọn ayé ọmọ.
Àjogún ẹ̀bọ ọdún kálẹ̀ àbíkí kí ló kọ́ yìí? Àjogún ẹ̀bọ àbí àjogún ẹ̀bọ àbí kí ló kọ́ yìí?
Ó bá ṣòní àwọn ayé ọmọ.
Àjogún ẹ̀bọ òkè. Àjogún ẹ̀bọ bí kálẹ̀ mo rò pé àjogún ẹ̀bọ ni. Àjogún ẹ̀bọ bí kálẹ̀ nínú ẹ̀rọ bá ń gbọdọ̀ ọmọ àgbẹ̀ bàbá rọ́dí àti.
Ó bá ṣòní àwọn
Ọ̀yọ́ bí kálẹ̀ aláàánú tó jẹ́ sáyé ìbàdàn ọba tó fi Sunday ìwọ̀n tó mọ́ ni.
Baálẹ̀. Ó sì bá.
Èèyàn ní bàbá mi gbọ̀rọ̀ gbọ̀rọ̀. Gbọ́nà tó bá ní kò lè tán, ó ṣòro àṣàdúró. Torí kọta méjì bá ń ta ìwọ lọ́kọ́. Téèyàn kan bá wọn síbẹ̀ tó jẹ́ òyìn kòtò mọ́wọ́ pé. Ó wá ṣàánú wá sọ òyìn kòtò dandan. Láti sọ̀ṣẹ̀
Wọ́n jẹ́ kó yé wa o.
Ṣé lọ́rọ̀ ká mọ̀ pé kó já sí kòtò ni? Tọ́ta bá dùn sọ̀rọ̀ kòtò ó máa ṣàyẹ̀wò sọ.
Ó aṣọ bàjẹ́. Ó ṣe bí tòun là ń sọ.
Àlùjọ
Àṣọ wá sí rè. Ó pọ̀.
Gbogbo tó bá ní kò dandan, wọ́n torí àṣàdúró.
Èyí dọ́ta méjì bàbá Baálẹ̀.
Ìwọ lọ́kọ́. Bàbá yọ sí ìwẹ̀ tó jẹ́ wí pé kò mọ̀ wọ́n gbé.
Ẹ̀rí tó wọ́n sànù wọ́n sọ wí gbogbo dandan. Láti ṣèṣe.
Wọ́n jọ tó lé wa o.
Ṣé lábẹ́ ká sọ pé kó já sí òkò ní? Ọba bàdàn sọ̀rọ̀ gbogbo wọn sọ̀rọ̀ nígbà.
Má ṣe bàjẹ́, ó ṣe bí òun là ń sọ, èdè àbá, ó ṣe bí òun là ń sọ.
Ẹ nínú olórin bábẹ́ǹsì kò kéré rárá o. Nínú olórin bábẹ́ǹsì kò kéré rárá. Abídẹ́kì ẹ nínú olórin bábẹ́ǹsì kò kéré rárá o. Nínú olórin bábẹ́ǹsì kò kéré rárá. Ọ̀gá Sani jẹ́ ò bàbẹ̀sẹ̀ bàbá lásìkò nínú olórin bábẹ́ǹsì kò kéré rárá. Ọ̀gá Sani jẹ́ ò bàbẹ̀sẹ̀ bàbá wọn tó bàbá nínú olórin
Bàbá tí ó kéré rárá.
ọ̀gá Sani jẹ́ ò bàbẹ̀sẹ̀ bàbá mábùkù o nínú olórin bábẹ́ǹsì ọ̀gá Sani jẹ́ ò bàbẹ̀sẹ̀ bàbá mọ́dúwà nínú olórin bábẹ́ǹsì kò kéré rárá.
Tí ó kéré rárá.
Ẹgbẹ́ òun àgbò sẹ́yìn ní gbogbo òkìsí sáwọn ìwáṣọ̀gbà ẹ má fi kú orin wọn ṣe ẹ má fi ní wá olórin ìjọba tó jẹ́ pé wọ́n mú rí orin dé abọ́rọ̀ ẹgbẹ́ kí o gbẹgbẹ́ rí òsì àwọn ọ̀rọ̀ máa rí pé lẹ́yìn òde òde lọ́dún lọ.
Ara orin.
Àdúgbò rè.
Ẹ kò tí yérédé lálàlà.
Òṣèré ọmọ àdúgbò sábà.
Ó pọ̀ ó dẹ̀
Àbọ̀rẹ̀ àwọn máa rẹ àrẹ̀gbà ní ara ọkà sára àdúgbò ọ̀gbọ̀n ẹkú náà ọjọ́ Sunday tó bọ̀ ọjà lọ.
Bàdí wẹ́dà.
Ogún àjọbọ lójú gate Adékúnlé bàbá ló kọrin fún wọn. A tún máa kọ́ tọdún tó ń bọ̀ lágbára náà.
Ọlọ́pàá rè. Gbogbo Libya.
Ẹ̀yin tí wọn tó wà ní 1st of January ọdún wọn ìbejì la máa wà o. Ìyẹn lára mú ní.
Gbogbo Libya rè ọlọ́pàá rè.
Ọdún màmá méjì láàrẹ̀ mu. A ti máa gba 1st of January inshallah lágbára yín. Tó bá dọ̀ ní 5 ọ̀pá nínú ìwàdà búrò ní carnival 2023 alábòrò sábà wọn wọn gbọ́.
Sìtìrè ọkọ bèbí.
Ọba orin Alábí the Cosmos.
Wọ́n tó bẹ̀.
Ọba orin Alábí the Shoprite. Tó kó jíjẹ mímu tó daṣọ bọ̀. Èèyàn tó fẹ́ fowó rẹ̀ tó fẹ́ fi ìjẹ̀kọ́ gidi. Àbó fẹ́ fowó rẹ̀ tó fẹ́ fi ìbùkún gidi. Ṣé ló máa wà lókè ní wà lọ́jà tìmùtìmù tiwa èèkà èdè dà sínú. Àwọn onítajà bí ó pẹ̀lú bí bá tiẹ̀ máa gbowó o. Kò jọ bí òkúta Mr. Bàbá wà nígbà. Ẹni tó fẹ́ gbọ́ orin tó dáa ló máa pè mí lélẹ́rẹ́. Ó ń bá ń sọ nìyẹn ní ṣókí.
Ọ̀pẹ̀rẹ̀tọ̀.
Ọmọ ya ní ọ̀hún ọ̀dọ̀ ọ̀dọ̀ àbúrò bá fẹ́ òdò sọ̀rọ̀. Ọmọ tàkà sọ̀rọ̀ sí ààrẹ òdòdó òdòdó. Bàbá yìí ó máa ń tiraka gan, ó máa ń gbìyànjú kó náwó. Tó bá tásìkò ẹ̀ ó máa jẹ̀bù, wọ́n máa fún ẹlẹ́bùn ńlá. Wọ́n máa ṣe bó ṣe ń ṣe lọ.
Jíjà tó bọ̀ lórí wa.
Méje méje àmẹ́ èdè ṣe. Ọmọ ya ní ọ̀hún ṣe, ọmọ tàkà sọ̀rọ̀ sí bàbá ni. Báńkì ti bá lè mú sí báwo. Ọmọ fọwọ́ náà ni èèyàn bá fẹ́ kọ́nikọ́ni.
Àkàsọ̀ wá sí tó bọ̀ lórí wa.
Wọ́n mọ̀ bẹ́ẹ̀ méje méje àmọ́ ìgbọ̀mọ̀lọ́mọ sọ́lá èèyàn mi sàfíìsì ìgbéhùn òun lọ́mọ. Ọba orin làlá ní ìṣọ̀gbà tókó jíjẹ mímu tó daṣọ bọ̀.
Wọ́n tó bẹ̀.
Èèyàn tó fẹ́ mú ẹ̀ tó fẹ́ fi ìjọ̀gbọ̀n gidi. Tó fẹ́ fi ìjọ̀gbọ̀n ọkà. Ṣé ló máa wà lókè wà nígbà tìmùtìmù tiwa?
Kíkẹ́ fi dà sínú.
Àrítajà bí ó pẹ̀lú bíbá tó máa gbọ́ ọkà. Tó jọ bí òkúta Mr. Bàbá àdìgbà. Ẹni tó bá fẹ́ gbọ́ orin gidi ló máa pè mí lélẹ́rẹ́. Nǹkan tí mò ń sọ nìyẹn. Ìwọ tó bá fẹ́ gbọ́wọ́ tó wòrò ní gbọ́ wá. Tó fẹ́ gbọ́ yàmàyàmà rádaràda ò lè bá.
Ọmọ àdúgbò ṣàkàrè.
Ó pọ̀.
Ṣàkàrè jíjà tó bọ̀ lórí wa.
Tabaró lórí tó bá sọ pé rọ, ẹ bá wí fún pé. Tabaró lórí tó bá sọ pé rọ, ẹ bá wí fún pé. Ọ̀là kó bọ́ síta ló yẹ dájọ́ sọ̀rọ̀ káfí yéra wa. Káfí yéra wa gẹ̀gẹ́ ju gbogbo lọ. Káfí yéra wa kò tàbí sẹ́gbẹ́ ẹ̀pọ̀. Kó jẹ́ kájọ sọ bá mi ta àgbọ̀n gàgbọ́n. Nígbà mẹ́ta láì ní ìkọ̀sẹ̀ àrùn.
Ìgbà yẹn bá bẹ̀ ló lè bá wa ṣe dìde. Èyí tó lè sọ onígbà mẹ́ta ò lè rà. Ó ti ṣọ́ọ̀jù kò lè bá wa dá gbogbo. Àròkọ ọkà sẹ́yìn náà lè sọ bá mi gbàgbọ́n gbàgbọ́n lẹ́ẹ̀mẹ́ta. Ẹ wá sọ. Ó pe ìpèkúpè aṣú ẹ. Wọ́n ṣèkàn wọ́n jí àbúrò kò wúlọ́ mi.
Àṣàmẹ́ǹtì ni. Ṣó lè ṣe wò?
Ìjọba inú ìgbọ́n ló gbọ́ ẹ̀mí. Bọ́lájí àbúrò kò fò òkú kalẹ̀ ní òun.
Ọmọ àdúgbò rè ó pọ̀.
Abídàtì.
Ọlọ́run ò tóbi òkè Ìbàdàn.
Ó ṣèkàn Bọ́lájí àbúrò kò fò lójú ọmí. Ẹ èèyàn mi ṣàkíyèsí ìgbó lọ. Tábàrò olórin tó bá sọ gbọ́rọ̀ ẹ bá wí fún pé. Wúwo.
Ó tà. Ọmọ àdúgbò.
Tábàrò olórin tó bá sọ gbọ́rọ̀ ẹ bá wí fún pé. Tó bọ́ sí ìdàgbò kájọ sọ̀rọ̀ kàfi yéra wa. Kàfi yéra wa gbẹ̀dẹ̀ iṣu kòtókò. Kàfi yéra wa kò kábì sẹ́gbẹ́ ẹ̀pọ̀n. Kó jẹ́ kájọ sọ bá mi gbàgbọ́n gàgbọ́n. Nígbà mẹ́ta láì ní ìkọ̀sẹ̀ àwọn. Ìgbà yẹn bá fẹ́ lè lè bá wa. Jáwé sọlá o, èyí tí ò lè sọ onígbà mẹ́ta ò lè ra. Ó ti ṣọ́ọ̀dù kò lè bá wa dá gbogbo. Bàbá olù, bàbá oṣù, ó ṣètò jáwé sọlá bàbá oṣù tó náwó bá yóò kò sùn. Èèyàn tó sábà yóò gbọ́ ọ̀rùn gan. Jáwé sọlá mi mà ló náwó bàbá oṣù. Jáwé sọlá mi mà ló náwó mà ló náwó. Thank you. Báwo ọkùnrin jọmọ? Èkó ló tó rere ṣòwò. Ìbàdàn ló ní ìrànlẹ́ ló tó rere ṣòrùlé. Àlàbí nígbà lọ nígbà ìkéré. Kò sálẹ̀gbẹ́ nínú lórí kìkì ọ̀pọ̀. Àjàgbádùn.
Túndé.
Èèyàn bá mi rẹ̀ tó fẹ́ ọ̀hún tó ní kí lọ́pọ̀.
Àjàbádàn Túndé.
48 48 ó máa ń pàdé, ó máa ń pàdé. Ọjọ́ tọwọ́ mi máa ń bà ẹ́ báyìí. Ó ṣe kan 48 ṣe àjàmbá yẹn ọ̀nà náà. Òun la lọ kọrin fún ìgbà tó ṣe lónìí ọmọ ẹ̀ tuntun ọlọ́run àwọn ọmọ náà fún wa. Àjàmbá yẹn ọ̀nà ṣe ọmọ dáadáa jàmbá àgọ́ èèyàn bá fẹ́ kọrin kọrin. Òwe ṣètò Bọ́lájí àbúrò kò fọlọ́mí. Ànábì kan lọ́mí Abọ́lájí ni wọ́n kò yẹ ṣe ọba ń tọ́jú àjàmbá ó ṣe máa ànábì kan gbogbo mi. Ó ṣe Abọ́lájí èèyàn Mr. Báyọ̀ tó ṣe gan. Ẹ Abọ́lájí ó ṣe mọ́ olúpẹ́ ànábì kan lójú ọmí Bọ́lájí máa lò mọ́. Ọmọ bàbá Kéwúsọ́lá ẹ nílé wa Kéwúlà máa ké. Ọmọ bàbá Kéwúsọ́lá àjàmbá náà yóò ṣe ń túlé bàbá jàmbá lókè. Ọmọ bàbá Kéwúsọ́lá ló ná ànábì kan lọ́mí èèyàn bá wọn ètò ṣùgbọ́n ni. Ẹ torí tèmi yàtọ̀ alára bí o yàtọ̀ sí títa láwùjọ ajá wo ṣe mo dúpẹ́. Ànábì kan Abọ́lájí ọmọ bàbá Kéwúsọ́lá wo ṣe mo dúpẹ́ ọ̀nà wà lóde òṣèlú ọmọ bàbá Kéwúsọ́lá lọ́wọ́ èèyàn mi sábà fọ́ gbọ̀ngbọ̀n ànábì kan náà yóò náà bá fẹ́ ètò ṣe ànábì kan ṣe wọ́n ọmọ bàbá Kéwúsọ́lá ó ná bàbá gbọ̀ngbọ̀n òṣèlú òdúpẹ́. Bá ń tọ́jú ọmọ mi ó sì kù tó jẹ́ sọ ní ìlú tó gbọ̀nrín. Òun mi sábà fẹ́ òjò tó mojú rẹ̀ òun Abọ́lájí ọmọ bàbá Kéwúsọ́lá òun bá fẹ́ òní pé orí tèmi yàtọ̀ ńlá bí o yàtọ̀ sí ti dá láwùjọ. Ọmọ Kéwúsọ́lá, ọmọ Kéwúsọ́lá ànábì kan gbogbo ọmí ó ṣe ọmọ Kéwúsọ́lá ọmọ ẹ̀gbọ́n kòfò kòfò ọlá ẹ ṣé àfáà mi àfá kòfò gbọ̀ngàn ẹ ó à ọmọ àfáà mi àbúrò àfáà mi o kòfò ọlá o àfáà mi o oyún tàfáà mú rí ó ṣe mọ́ olúgbọ́ àfáà kòfò oyún tàfáà mú rí ọmọ akéwìsọ ọlá mi ò yẹ ṣeun anáwì kọlọ́mi yé èèyàn mi sàmìsì gbé wọn tọ́nà lórí tèmi yàtọ̀ ńlára bí o yàtọ̀ sí ti ta láwùjọ àròkọ yàtọ̀ sáwòkọ́ Kí la fi ṣe ọmọ Akínṣọlá wọn làwọn ń kọrin jù wá lọ. Ìbàdà òkú kọ̀ọ̀kan púpọ̀ ní. Àyè ọjà gbàgbàgbà ní olóṣèlú wọn sọ bẹ́ẹ̀. Ó ṣe mo dúpẹ́ ọmọ Akínṣọlá ó náwó bá mi ò gbọ́dọ̀. Èèyàn mi sàkíyèsí ìjòyè ọmọ. Ọmọ Akínṣọlá máa gbọ́ èèyàn kan bá sọ̀rọ̀ tó máa pẹ́ fóun sọ pé lọ́wọ́ ìwà ni ìwà tó bá wù sí mi ọ̀rẹ́ ọmọ lèmi káwọn sí ẹ̀ bàbí mi o ìwà ló máa jẹ́ òkò yàtọ̀ máa pẹ́ fúnra wa. Ọmọ bàbá Akínṣọlá máa gbọ́ lálàyé báyọ̀ síbì kan àlàyé tó lé ẹ padà bẹ̀. Lálàyé báyọ̀ síbì kan àlàyé tó lówó lọ́wọ́ àlàyé tó máa ń yàwó àlàyé tó fowó ṣòro. Akínṣọlá o àwọn ọmọ ìgboro wọn mọ́ ṣáàlà fún wọn tún máa kíra pé lórí yẹn bàbá mú bọ́ àlàyé gan onífọ̀mù àṣẹ ọmọ tó bá ń. Ó ṣe gan ọmọ Akínṣọlá ó náà bá lọ gbọ̀ngbọ̀n ọmọ Akínṣọlá náà èèyàn mi sábà lọ ìlú ẹ olófò ló bínú ológo olófò ló bínú ológo. Ọmọ bàbá tó ń Ṣọlá lọ́mí àbúrò kò fowó náwó fáfẹ́ ọ̀gá bí Adékúnlé. Ànábì kan lójú ọmí olófò ló bínú ológo olófò ló bínú ológo. Onílára tí yẹ ń wò yẹn ọ̀tá olórí rẹ ni onílára tí ó ń wò yẹn ọ̀tá olórí rẹ ni bọ́lá ń bá ti fọ̀tá ènìyàn ni. Ọmọ Akínṣọlá náwó bá fẹ́ bàbá mi. Ọmọ Akínṣọlá àbúrò kò fo àbúrò bàbá kò fo rẹ̀ lánàá. Èèyàn mi sábà mọ̀ òní. Ayé tí wọ́n kàn náà gan. Ó ṣe Abọ́lájí lọ́wọ́ yìí ayé ti kọ̀ náà gan. Wọ́n sì lè jára wọn. Ayé sẹ̀yìn tí wọ́n dá ayé kọ̀ǹpútà o. Àwọn tèmi òṣùwọ̀n wọ́n ṣiṣẹ́ tó sọ pé òru. Lójoojúmọ́ máa dùn pé òun kò pariwo. Bàbá ránmọ tó jẹ́ pé dẹ̀kú tiẹ̀ lówó lálá wọlé. Tọ́ba máa dàṣà fún un, wà ló ń gbé ọmọ Akínṣọlá o. Láti sọ̀sọ̀ tómi tó ń bẹ láwọn òun o. Ó kọjá ìtàní kan dẹ̀lé. Àbúrò kòwó wà kò ní ìbẹ̀ kò tó ọmọ Akínṣọlá. Àgbà tí ìmọ̀ pẹ̀lú wọn ti gbé wáyé. Tọ́ba náwó mi kan tọ́mọ lẹ́yìn kò tó dá kó gbà wá jẹ́ pé tọ́mọ lẹ́yìn kò lè rárá o. Tí o bá mẹ́ta wà fún èso bá sọ fún ni. Àwa tí a ti ń bọ́ fámìlì kó máa lọ bẹ́ẹ̀. Àwa tí a ti ń bọ́ fámìlì. Kẹ́mi máa padà dáwó fún ẹ̀jẹ̀ o. Kára máa padà dáwó fún ẹ̀jẹ̀ o. Àwa tí a ti ń bọ́ fámìlì o. Àwa tí a ti ń bọ́ fámìlì ọmọ kò. Àwa tí a ti ń bọ́ ọmọ Akínṣọlá o. Kẹ́mi máa padà dáwó fún ẹ̀jẹ̀ o. Kára máa padà dáwó fún ẹ̀jẹ̀ o. Àwa tí a ti ń bọ́ fámìlì. Wúwo.
Ojúlé yahoo ni babaláwo, olè everybody, èdè àbáṣe everybody.
Ọmọ Akínṣọlá àwọn àbákòfò rọlá ó náwó bá lọ gbẹmí kan ànábì kan lójú ọ̀run máa gbọ́ ọlọ́ta ilé ìsàtà yìí méjì tí là fọlọ́ta ilé ọlọ́ta ilé ìsàtà yìí méjì tí là fọlọ́ta ilé.
Ó pọ̀ ẹ ṣàlàyé.
Ọlọ́ta ilé gbogbo Àbújá kọ́ nínú ká èyí sì mú mi. Abọ́lájí àbúrò gbogbo àmà mi.
Ọlọ́pàá Libya.
Abọ́lájí anábì kan lójó mi. Ọmọ akéwì ọ̀la ọlọ́ta ló nísàtàwí àwọn èkìtì náà ọlọ́ta ló
Adékúnlé ọlọ́ta
nísàtàwí èkìtì náà ọlọ́ta ló. Akínṣọlá àbúrò gbogbo bàbá mi. Àbújá o, Àbújá connection kò ṣe ọlọ́ta ló nísàtàwí lókìtì náà ọlọ́ta ló ọlọ́ta ló nísàtàwí lókìtì náà ọlọ́ta ló.
Ọmọ tọ́bì ọmọ Kúsò. Àlómà.
Ẹ fúnfúndé ní gbòǹgbò orin ẹ̀rí tún bá ní tiwa.
Ó pọ̀. Àlébà.
Ẹ fúnfúndé ní gbòǹgbò orin ẹ̀rí tún bá ní tiwa. Ẹ̀rí tún bá ní tiwa. Àlùjọ ní tiwa. Ẹ ò sí àní tiwa o. Fúnfúndé ní gbòǹgbò orin ẹ̀rí tún bá ní tiwa.
Ọmọ tọ́mì ọmọ Kúsò. Àlébà.
Ọlọ́ta ló mi sádàwí. Ó ti la fọ́nrán náà. Ọlọ́ta ló ti pẹ́. Adigun. Ọmọlọ́gbà.
Ọmọ
Báwo lè wọlé ayé wá sí ìlú?
Ọmọ bẹ́ẹ̀dà.
Adigun ó ṣe. Wọlé ayé wá sí ìlú bàbá.
Ọkọ̀ sùsì.
Ọ̀gá mi wọlé ayé wá sí ìlú bá tọ́jú Adigun. Ọmọlọ́gà Adigun ní gbogbo èèyàn ṣe mọ́ ni. Gani gbọ́.
Ọkọ̀ sùsì.
Gani gbọ́. Ẹ̀gbọ́n àfíìsì àbíkílò gbọ́ ìwé èkó ni wà ń sìn. Àwọn ẹ̀gbọ́n mi ìwọ̀n tipẹ́tipẹ́ àkàṣọ àṣìwò bàbá bàbá kò ní ìwà ìgbọ̀nsẹ̀ wọn ni. Ẹ tọ́jú baálẹ̀ òwe sọ́mọ olúgbẹ́ Adigun èèyàn ta kiri lẹ̀ ọ̀nà òwe sọ́mọ àkàṣọ àṣìwò ọ̀nà báwọn gbọ̀ngbọ̀nrín. Àdìsá ewé ewé àdìsá àkàṣọ àṣìwò wo ṣe Adigun ni wọ́n gbọ́ ọ̀nà. Òwe sọ́mọ olúgbẹ́ ewé àdìsá wo ṣe àkàṣọ àṣìwò nínú bàbá mi sábà mọ̀ gbọ̀ngbọ̀nrín. Baálẹ̀ gbogbo alága ṣoṣo èyí ló láyé mọ̀ ó ṣe baálẹ̀ gbogbo alága ṣoṣo ọ̀gá mi ìta bá fẹ́ gbọ̀ngbọ̀n ó láyé wá sí ìwò tí ì gbọ̀ngàn èèyàn mi ìta bá fẹ́ òní. Nínú olórin sọ̀rọ̀ ẹyẹ bí ọkùnrin kan kò sí ọ̀rọ̀ tó dùdú mọ́ kò sí nínú olórin ọ̀run nínú ìrírí olórin tó nínú olórin ọ̀rọ̀ tó sọ báwọn dìbò ẹ̀ báwọn wọ́n sọ báwọn mi gbóró sáwọn olórin ọjọ́ tó sọ báwọn mi gbóró. Ìwé láyé wá sí mi lálákàsọ́. Báńtọ́jú bá rẹ̀ mú síbà mi. Èèyàn mú fún bàbá ẹgbẹ́kúlé. Èèyàn tàlàbí àmọ́dí méje méje. Ọmọ tó láyé àkàsọ̀ wá sí mi. Èèyàn mú fún bàbá lónìí. Nínú olórí sọ̀rọ̀. Wá nínú olórí oṣù ẹ̀yẹ bí ọdún kan kò sí. Ọ̀rọ̀ tó dùn mú mọ́ kò sí nínú olórí wà. Òyìnbó yìí ló sọ̀rọ̀ lágbárí ibùkún olórí ìyàtọ̀. Sáwọn olórin mọ̀jọ̀ wẹ́wẹ́ tó sọ báwọn òyìnbó. Sáwọn olórin mọ̀jọ̀ bí tí tó sọ báwọn wà. Sáwọn olórin mọ̀jọ̀ wẹ́wẹ́ tó sọ báwọn òyìnbó. Àkàṣọ pàdé lóṣù ọ̀kẹ́rẹ́ tó fẹ́ bí gbẹ̀gbẹ̀dẹ̀. Ìwé kan náà wọ́n ìbámu ṣáṣá. Àkàṣọ sí ọ̀nà ọ̀kẹ́rẹ́ tó fẹ́ bí gbẹ̀gbẹ̀dẹ̀. Ìwé kan náà wọ́n ìbámu ṣáṣá. Baálẹ̀ láàrin àwọn ẹgbẹ́ mi sáàjọ ń kọrin tàjọjọ lórin tàdíjọjọ ṣàwáwù. Ìfún tó bá máa ta mù ní wọ́n ṣiṣẹ́ lákọ̀ọ́lákọ̀. Tó bá máa ta mù ní wọ́n ṣiṣẹ́ lákọ̀ọ́lákọ̀ gbà. Tó bá máa ta mù ní wọ́n ṣiṣẹ́ lákọ̀ọ́lákọ̀. Ẹ mo fọ alábílẹ̀ pé ẹ ò ṣòro náà o. Àkàṣà sí wọn náà baálẹ̀ gbogbo alákàṣọ. Ẹ tọ́jú ẹ̀ tí wọ́n sì bá wù baálẹ̀ ẹ ṣe méje méje àmọ́ ẹ̀ẹ́dẹ́gbẹ́ ṣe òdùgbọ́. Baálẹ̀. Wọ́n ṣètò baálẹ̀ gbogbo alákàṣọ ọkọ̀ pàmì náà tún wò ṣe wọn. Owó ọkọ̀ àmì náà ni mo wò yẹ ṣe. Èèyàn mú fún báwọn èlò gbaná mú fún alábílẹ̀ pé ẹ̀sùn wo náà o náà o. Ìyàwó alákàṣọ yèyé ránṣẹ́ ìwé ṣègùn. Yèyé ránṣẹ́ ọmọ lè mọ́ ọmọ ṣe. Ayáwá sí ìwé máa tó wọn náà. Aya bàbá mi yẹn bàbá mi yẹn àkàṣọ àti ìwé ṣe wọn ni. Bọ́lájí ẹ padà sí bó ṣe wà tẹ́lẹ̀. Ẹ mú fún alá. Gbọ́dọ̀ mú fún Alábí lẹ́tọ̀ ẹ̀sùn náà. Túndé bó tẹ̀yìn lọ́rùn bí ò tẹ̀yìn lọ́rùn ohun tí mo fẹ́ nìyẹn. Ẹ mú fún Alábí lẹ́tọ̀ ẹ̀sùn ẹni bá rí wa àdókò àwọn olólèrè kò ní ká má mọ̀. Àkàṣàṣì àlàáfíà ló ń wá.
Àwọn ò kí ń jalè dé, ẹni bá fẹ́ wá kókó wa, àwa ò ní fi ibi sùn. Àlàáfíà lórí wa, àwa ò kí ń jalè dé, ẹni bá fẹ́ wá kókó wa, àwa ò ní fi ibi sùn. Àkàsọ̀ àṣìlò ń ná. Ọ̀nà ò bá fẹ́ dé kúlẹ̀ ọ̀tọ́jú ọ̀gá ọ̀tọ́ mi kù sí ibà ń wọ̀ sí. Ọkọ̀ àmínọ́sù báàlẹ̀ ìjọba alábà ọ̀ṣọ́ṣọ́. Ọmọ lè wọ́n ọmọ ìbá ìrà ṣídá. Ìwé yẹn tí sábà mi dàlábẹ́ ọkọ ìyàwó àṣírí ní 9,000. Èyí àwọn aláta. Èyí bá mi tẹ̀ ṣòro. Àkàsọ̀ wá sí ìnáwó. Àwọn alówìrẹ́lẹ́ yóò mú ìdí ní ẹgbẹ̀rún. Èyí mú fún bá mi tó ṣòro. Ọ̀dọ̀ ọmọlájí náà ṣàlàyé. Ìyẹn ló fi gbé ìmọ̀ Bọ́lájí. Ó máa máa sọ́dọ̀ oṣù.
Baálẹ̀.
Máa ní ìyó ṣètò àmà Bọ́lájí. Èèyàn mi ti pẹ́ ti pẹ́ olóko mọ́mọ́ ìlélẹ́lẹ́ ní. December 25, 2023. A tún máa ṣe lọ́dún náà lágbára ní. Àkàsọ̀ sí bàbá.
Ọmọ àdúgbò.
Àlàáfíà lórí wa. Àwọn òkè ń jalè odó. Ẹni bá fẹ́ wá kókó wa. Àwọn ò ní fi ibi sùn. Àlàáfíà lórí wa. Àwọn òkè ń jalè odó. Ẹni bá fẹ́ wá kókó wa. Àwọn ò ní fi ibi sùn.
Àrọ́ mi rẹ́rìn.
Àlàáfíà lórí wa o.
MD.
Àwọn òkè ń jalè odó. Ẹni bá fẹ́ wá kókó wa. Àwọn ò ní fi ibi sùn. Àlàáfíà lórí wa. Àwọn òkè ń jalè odó. Ẹni bá fẹ́ wá kókó wa. Àwọn ò ní fi ibi sùn. Ọ̀gá sọmọ tí mo mí pẹ̀lú àwa òkè ń jalè odó. Àwa ò sí ní olórin tó máa lọ bá àwọn èèyàn pé ẹjọ́ ẹ pè mí, ẹjọ́ ẹ pè mí, èmi ni ẹbí òkè kì í ṣe bẹ́ẹ̀. Àlàáfíà lórí wa. Àwa òkè ń jalè odó, àkí ń dọ́bù kọ́ọ̀sì odó, àní dọ́bù kọ́ọ̀sì. Ẹni máa fẹ́ wá gbogbo wa, àwa ò ní fi ibi sùn. Àlàáfíà lórí wa. Àwa ò kí ń jalè odó. Ẹni máa fẹ́ wá gbogbo wa, àwa ò ní fi ibi sùn. Àwọn àkàsọ̀ àṣìwò bàbá mi.
Baálẹ̀ rè fún.
Wọ́n náà ó bá mi ètò àṣìwò ọkọ̀ àdúró.
MD.
Èèyàn sì yàbọ̀ ọmọ ọlọ́mọ. Èèyàn mú fún bàbá ètò sọ̀rọ̀. Èèyàn sì ní asábàrí wọn náà.
Ó pọ̀.
Èèyàn bá mi ètò kúlé o. Èèyàn sì ní ẹ̀ ṣe mú wọn. Ó ní bàbá tí ló ń pèrè yìí o. Ẹ̀jẹ̀.
Aṣáwá lè yí.
Bàbá tí ló ń pèrè ẹ̀jẹ̀. Baálẹ̀ gbogbo alára sọ á sí ìgbàgbọ́jú ẹ̀sìn mú sí báwọn balẹ̀ gbogbo bàbá bá.
Ẹ mọ̀ gbọ́.
Baálẹ̀ lábàrà bàbá sí báwọn. Ó ṣàwọ̀ àìsí ìlàkàsọ̀ ọ̀gá wa. Bàbá tí ló wà ẹ̀jẹ̀. Àkàṣà sí ìrìnà òòpà yóò tó náà bá fẹ̀ kàlà bí o. Wọ́n náà bá fẹ̀ kàlà bí àlà bí o. Wọ́n sí o. Àbídẹ́ bàbá mi bí kalẹ̀ o. Mo sì mọ̀ o. Eye dàlúdó. Tájídé síwájú o. Ẹsẹ̀ wo dúpẹ́. Bàbá mi Bísọ́dún Dàúdà o. Ẹbí kalẹ̀. Bàbá àrísí o. Ṣelúkú lọ́rùn. Mo sì mọ̀ o. Àkàsọ̀rọ̀ o. Tó ń jẹ́ wá sí wọn náà wọ́n mi bá fẹ́. Wọ́n náà ó bá fẹ́ tàlà bí o. Wọ́n náà ó bá fẹ́ tàlà bí. Àlà bí o. Ilé.
Ó lọ ìlú bàbá rẹ̀ kò nítorí ẹ bàjẹ́. Ọgbọ́n.
Àkàsọ̀ àṣírí nínú wọn náà bá fẹ́ ó ń kọ́kọ́ àmì náà tù ó ṣe mọ̀ olúgbẹ́ àkàsọ̀ àṣírí nínú. Ìmọ̀ àṣírí ni ó ìyẹra ṣíra mi mọ̀ iye ṣe mọ̀ olúgbẹ́ ó àkàsọ̀ àṣírí. Èèyàn Mr. Bá fẹ́ kọrin kọrin.
Kàṣímọ̀ ọgbọ́n.
Ẹ ẹ̀rí Adékúnlé tí bá ti sùn máa sùn ó tí bá ti sùn ó ṣe máa sùn.
Bàbá.
Àkàsọ̀ tí bá ti sùn náà máa sùn ó tí bá ti sùn máa sùn. Èèyàn dèbò àwọn ọlọ́yà ọlọ́yà lójú bòde òṣèwọ́ dúpẹ́ àkàsọ̀ sí bàbá ló ní tí bá ti sùn náà máa sùn ó tí bá ti sùn máa sùn òṣè
Ó lọ ìlú bàbá rẹ̀.
òṣè olórí mọ̀ sí ìbálẹ̀ Wọ́n ní sọ pé tí màá sùn náà. Màá sùn o, tí màá arúgbó lè máa sùn. Bíkọ́sì èèyàn tó bá sùn mi ò lè sùn. Èèyàn tó bá sùn mi ò lè sùn. Lójoojúmọ́ ni mo lọ sókè, òkè láyé mi MC, mo lọ sókè, òkè láyé mi. Ó pọ̀, ó
Ó wá.
Ó ṣòro wá àrùn rẹ lómi ní ìnà báńdọ́jọ́ MC Musi báhùn gbogbo àbọ̀ àràbà pátápátá. Ẹ̀gbọ́n ni ẹ̀gbọ́n ti fẹ́ gan. Èèyàn mi sábà ń gbọ́ ọ̀rìn kọrin. Àwọn ẹlẹ́rọ mọ̀sùlù mùsùlùmí ọ̀nà bá fẹ́ gbọ̀ngàn.
Ó pọ̀ bá lọ́rùn.
Àwọn tọ́lọ́hún wà gbọ̀ngàn ó ṣe mọ̀ òdùgbọ́n.
Bọ́lájí kò ní gbàwọ́ mi bàjẹ́.
Èèyàn mi sábà ń gbọ́ ọ̀rìn kọrin. Ó ṣe mọ̀ òdùgbọ́n abọ́lájí àbúrò kò fowó ńlá ọmọ akéwùsọ̀ ọlá lójú ọmí ànábì kan máa ní o lójú ọmí arúgbó lómi ní ìwọ̀nà ó pọ̀ ayákàtà sí bàbá mi.
Ìlú ó
Ó ṣe àwọn ají ni wọ́n wọ́n náà ó ṣe ànábì kan ẹ pọ̀ ògùn ọ̀la ó ti ń jókòó látẹ̀mí ó máa jókòó lọ́la ó máa jókòó títí ayérayé ẹ alálógó àjò orí bẹ́ẹ̀. Alájì 2024 àjọmọ̀lọ́mọ́kà yẹn ní 2024 ẹ Chineke God àjò orí bẹ́ẹ̀ Akéwùsọ̀lá òun náà máa wọ̀ ètò ṣe wọn bá Akéwùsọ̀lá àròmìnira lómi ìdí ni òṣèré ni bá ń tọ́jú ẹ̀gbọ́n mi mùsùlùmí báwù balẹ̀ ẹ̀gbọ́n ṣe bó dúpẹ́ bàbá islami ọkọ̀ àmì ọ̀gbọ́n mr báwọn ẹ̀gbọ́n ọmọ Akéwùsọ̀lá ó ṣe bó dúpẹ́ Abuja kọ́nẹ́ẹ̀tì Abuja kọ́nẹ́ẹ̀tì òun náà bá wọ̀ ètò ṣe bó dúpẹ́.
MD.
Ànábì kan nínú ọmí kò sọ́mọ náà ní òjòjò alájì 2024 àjọmọ̀sàbá náà nílágbára ọlọ́gbọ́n.
Ó pọ̀.
Ẹ ara lóde àjò orí bẹ́ẹ̀.
Sọ̀bàdàn.
Chineke God àjò orí bẹ́ẹ̀. Kò dẹ̀ dìgbà tó bá lè yàrá ó tó dìgbà yẹn. Ó sùn ọmọ mi náà bá wẹ̀ tó ṣe kọ̀ ọ̀gbọ́n sùn bọ̀.
Àbídàbí.
Àròbìnrin lómi ní ìyẹn ṣe bá ń tọ́jú balẹ̀ mùsùlùmí ọ̀gbọ́n mi bàbá wẹ̀ tó ṣe wọn ni. Àjọṣe oníwàjọ Abọ́lájí Adékúnlé náà bí ó.
Ó ti dé mo ti gbóni dé. Ó ti gbàgbọ́ bí màmí ṣe. Ọmọ Àlàbí.
Abọ́lájí ni ó yóò ṣe àná mi kọ̀lọ́ mi. Ọmọ akéwùsọ̀lá èèyàn mi sábà mọ̀ gbọ̀ngbọ̀n kò ní ẹ̀jẹ̀.
Ọmọ Kristo. Yéṣù.
Akéwùsọ̀lá mi wà ló ná Akéwùsọ̀lá Akéwùsọ̀lá mi wà ló ná wà ló ná. Adékúnlé òun lóore Abídèmí mímu tí o. Àlàyé ńlá ni tó máa ń fẹ́rẹ̀ lónìí òkè ṣàbòsí ó máa ń fẹ́rẹ̀ lónìí kòdà kì í sọlọ́tẹ̀ ó máa ń fẹ́rẹ̀ lónìí. Ó níbi tí bá tẹ̀sí mo máa dúró sí ibẹ̀ ní. Bàbá rẹ̀ ní bọ́lá ó fẹ́ ṣe èpè irọ́ ni kò ṣe èèyàn tó lè mú ẹsẹ̀ mi dúró. Ibi tí bá tẹ̀sí dìdí sáwọ́ àgbẹ̀dá. Abọ́lájí ni ó ọmọ Akéwùsọ́lá. Ọmọ Akéwùsọ́lá. Ọmọ ànábì kan lójú ọmọ àbúrò àbá kò fowó ńlá.
Àwọn ayé ń gbọ́ wa.
Èèyàn mi bàbá mọ̀ gbọ́rin kan ní. Wọ́n ṣe wọ́n Olúwa ó náwó bá mọ̀ gbọ́rin kan ní. Àjọsọ ní àjọyọ̀ rẹ̀. Ẹ ibikíbi ìtẹ́ bá dé tí gbogbo ẹ̀mí títí. Kọlùkọlù. Ẹ rẹ́kọ̀sọ̀ ìtẹ́ bá dé tí bíbẹ̀ ń táwọn ara. Kò ṣe é méjì orin torí làwọn ayé gbọ́.
Ọmọ ìyá gbọ́mọ̀.
Ẹ má jìyàn sí ọjà mi ló yá pẹ̀. Ìyìnbọn dé àgbàkí o rẹ́kọ̀sọ̀ ìtẹ́ bá dé tí bíbẹ̀ ń táwọn ara. Kò ṣe é méjì orin tèmi làwọn ayé gbọ́. Ẹ má jìyàn sí ọjà mi ló yá pẹ̀. Abúlájó ibikíbi ìtẹ́ bá dé tí gbogbo mi títí. Agbákí kọlùkọlù rẹ́kọ̀sọ̀ ìtẹ́ bá dé síbi ibẹ̀ ń táwọn ará kò ṣe é méjì òun gbọ́ ẹ má jìyàn sí Ọjà mi ló yá pẹ̀. Ibi tẹ́ bá dé tí gbogbo ẹ̀mí tètè. Rẹ́kọ̀sọ̀ tó bá dé ọmọ ìyá ṣé òun gbogbo bàbá dárì kò sí é ní orin tèmi làwọn ayé gbọ́. Ẹ má jiyàn sí ọjà mi ló yá ń bẹ̀. Ọmọ Mufasiru lójú bàkátàrìn ó ní kó má lọ bẹ́ẹ̀. Ẹ Àlàbí philosophy music ṣàkóso people line.
Gàsílẹ̀rì. Ọlọ́pẹ́.
Ọmọ Mufasiru gbogbo bàkátàrìn ó ṣe mo dúpẹ́ àgbà kí wọ́n ná Bọ́lájí. Àlàbí philosophy music ṣàkóso people fọ́fún. Ọmọdé ń sọ́kó lára wa àwọn àgbààgbà ṣàyè tẹ̀lé nípa ọ̀rọ̀ Olúwa. Àlàbí philosophy music ṣàkóso people line. Omi Àlàbí philosophy music ṣàkóso people fọ́fún. Ọmọdé ń kọ́mọ́ lára wa àwọn àgbààgbà ṣàyè tẹ̀lé nípa ọ̀rọ̀ orin. Mo wá fẹ́ gbọ́ orin yẹn lọ síwájú sí i lọ rẹ́kọ̀dù tuntun Mr. Babẹ́sì. Ọmọ Mufasiru gbogbo bàkátàrìn. Gbàgbọ́ Àlàbí philosophy music ṣàánú people like.
Ee ọmọ tọ́lì.
Àlàbí philosophy music ṣàánú people fọ́fún àgbàkan. Ọmọdé ń kọ́mọ́ lára wa àwọn àgbààgbà ṣàyè tẹ̀lé nípa ọ̀rọ̀ owó wa.
Adékúnlé.
Àlàbí philosophy music ṣàánú people like. Abọ́lájí o. Àlàbí philosophy music ṣàánú people fọ́fún. Ọmọdé ń kọ́mọ́ lára wa àwọn àgbààgbà ṣàyè tẹ̀lé nípa ọ̀rọ̀ owó wa. Gbaná orin tí mo bá kọ́ máa ń káyé lọ́gbọ́n.
Ó tó bẹ̀ ọ̀nà. Èdè Àbáṣ.
Èdè tí mo bá pè bàbá wa yóò ní mo. Wọ́n tún fún wọn lóye Abọ́lájí torí mo kò kọrin ṣá. Ànábì kan lọ ní bí òkè gbọ́dọ̀ ṣá o.
Ìjàmọ́rè.
Ká kọrin ká mọ́ ká lànà ká má máa rí nǹkan kan wí. Abọ́lájí ká lànà ká má máa rí nǹkan kan sọ. Ìyẹn kò sí lọ́rọ̀ bàbá Tàlàbí Adékúnlé. Àlàbí philosophy music ṣàánú òbí kò la Abọ́lájí.
Adékúnlé.
Àlàbí philosophy music ṣàánú òbí kò fọ́fún. Ọmọdé ń kọ́bọ́ lára wa àwọn àgbààgbà ṣayé pẹ̀lẹ́ nípa ọ̀rọ̀ owó rí wa. Yóò Adékúnlé Perfect èmi làwọn ayé ń gbọ́. Adékúnlé Senior èmi làwọn ayé ń gbọ́. Torí bọ́lọ́yìn ìlànà làwọn tèmi ṣe ń gbọ́. Ó dẹ̀kun fún ní mímọ́ ó tún kọ́ ní lọ́gbọ́n. Ẹ̀yin ọ̀rọ̀ kólé. Adékúnlé Perfect èmi làwọn ayé ń gbọ́. Adékúnlé Senior èmi làwọn ayé ń fẹ́. Torí bọ́lọ́yìn ìlànà làwọn tèmi ṣe ń gbọ́. Ó dẹ̀kun fún ní mímọ́ ó tún kọ́ ní lọ́gbọ́n. Ẹ̀yin ọ̀rọ̀ kólé. Ànábì kó máa gbọ́ ẹ̀ orí tèmi kò kì í ṣẹ̀ṣẹ̀ àtùrú original lórí wa. Ọmọ Mufasiru lójú bàkátàrin àfààní wa. Máa gbọ́ kó máa lọ bẹ́ẹ̀ kó máa lọ bẹ́ẹ̀ máa ń gbọ́ tó jẹ́ tí ká kọrin ọgbọ́n kò kọrin ọgbọ́n. Tọ́nà mo máa ń kọrin kì í yan gbọ́n mo kọrin ọgbọ́n. Mo bá ṣe wọ́n ṣàgán mo kọrin ọgbọ́n. Mo fowó sọ̀rọ̀ nílé olóore ìsẹ́yìn. Ẹtún ló pè mí lórí wá sí àgbáyé. Àfáàfùjì ní mẹ́ máa jiyàn rárá. Ẹtún ló pè mí lórí wá sí àgbáyé. Kì í ṣe ní bá ṣẹ́bi ní máa ń yọ̀dà oríṣi o. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ mi ti bá ti nà lẹ́gbàá. Ẹni yóò tó bá tábà ní bó tún wá ṣe.
Ó tó bẹ̀ ó lọ́mọ òṣùpá.
Àfààní wa bọ́jà tí ká kọrin ọgbọ́n kò kọrin ọgbọ́n. Mo máa ń kọrin kì í ọgbọ́n kò kọrin ọgbọ́n. Mo máa ṣe nà sí àgbọ̀n o. Gbogbo sọ̀rọ̀ mi lórí ìṣẹ́yìn. Àfáàfùjì ní mẹ́ẹ̀má jiyàn rárá. Ẹ tún lè pè mí lóní wá sí àgbáyé. Kì í ṣe ní bá ṣẹ́mi ní máa ń yọ̀dà o. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ mi ti bá ti nà. Ẹni yóò tó bá tábà ní Yá sọ báyìí.
Kó tún wá ṣe.
Ṣùgbọ́n ní kàrọ́ bá dán. Mímọ́ ní fọlọ́run. Ọba tó mọ́ kànga tó ń tóbi tó mọ́.
Àtọ́ bá ṣe ta ló máa fi.
Ṣáàtì máa fi mí dára tààrà tó pa. Bọ́lá yóò ara èlò fẹ́ ní láyé ẹ̀ ò bọ́lá ju mẹ́ta nú òtọ̀rọ̀.
Kó wá tọ́ fún mi.
Kò máa dára mára lójú wọn kan àbọ̀rọ̀ náà lókè tó bá la o. Látara sínú ìrìnà àkàndọ̀ náà.
Wọ́n tó bẹ̀. Ẹ̀rí.
Tètè bá mi ṣe Ọlọ́run o, mo fẹ́ lọ. Tètè bá mi ṣe Ọlọ́run o, mo fẹ́ ńláńlá. Tètè bá mi ṣe Ọlọ́run jọ̀wọ́, mo fẹ́ ṣe rere. Tètè bá mi ṣe Ọlọ́run o, mo fẹ́ lọ. Tètè bá mi ṣe Ọlọ́run o, mo fẹ́ lọ́lá. Tètè bá mi ṣe Ọlọ́run jọ̀wọ́, mo fẹ́ ṣe rere. Abọ́lájọ́ ọmọ èèyàn lọ ní méjì tó lè pè náà. Jọ̀ọ́ lọ. Wúwo.
Ẹrú ní ìjọ, àbí kẹ́rù lórí ìgò, wọ́n tó bẹ̀.
Ọmọ mi bá sí ìhù lójú bàkátàrí o, ọmọ èèyàn lẹ́ni méjì tó lè ké sí. Kọjá ọ̀rọ̀. Ìgbà tá ń bọ̀ wáyé. Adéhùn bá ṣe bọ́lá lè ra ẹ má lọ bẹ́ẹ̀. Ó ṣe mo dúpẹ́ Abọ́lájí, ó nílà tó ń bẹ lójú bàbá ló ń bẹ lójú ọmọ 100 100 ẹjọ. Ẹ sáàtì mẹ́ta pẹ̀lú 10 100 ló jẹ́ ẹjọ.
Ẹ̀sìn fi Dáúdà.
Ẹ 30 mẹ́ta pẹ̀lú 10 100 ló jẹ́. Abọ́lájí 100 fún ẹni tí ẹ o. Abọ́lájí kò máa rí ṣe o, kò máa rí ṣe. Abọ́lájí kò máa rí jẹ, kò máa rí jẹ. Abọ́lájí kò máa rí ná, kò máa rí ná. Akọ̀lẹ́ mi, àbúrò kò fòrò láàfáà mi, ó ná ó bá fẹ́ dàgbà dé. Mẹ́ta pẹ̀lú 10 100 ló jẹ́, ló jẹ́ o, ló jẹ́ o. 100 fún ẹni tí ẹ o. Abọ́lájí bàmí kò máa rí ṣe, kò máa rí ná, kò máa rí lò. Nílẹ̀ ayé kò máa tọrọ jẹ, kò máa tọrọ jẹ. Nílẹ̀ ayé sàmì kò máa tọrọ mu, kò máa tọrọ mu. Ẹ ìbànújẹ́ máa wọlé o. Àmín, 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 let's go. Àmín, àmín, àmín. Ìbànújẹ́ máa wọlé tọ̀ ọ́, kó máa wọlé tọ̀ ọ́, kó máa rí ṣe. Àmín. Aṣọ o, yóò ti ṣe bẹ́ẹ̀, yóò ti rí bẹ́ẹ̀, yóò ti ṣe bẹ́ẹ̀. Kó má ṣe fún kékeré, kó má ṣe dàgbà yáwòrò, kó máa lówó lọ́wọ́, kó máa kọ́lé mọ́lé, kó máa lówó lọ́wọ́, kó máa rí ṣe ní ti wọn. Àbúrò kò fowó rẹ̀ ọ̀la, ọmọ akéwù ṣe ọ̀la, ọmọ ìfàsírù, gbogbo bàbá dárú, sàmì kò máa rí ṣe, kó máa rí ṣe. Bàbá rẹ lọ́mọdé ọlọ́run lọ́ra mi lọ́jọ́.
Kábàdì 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 kábàdì. Ó bá wọn bórin kó ṣàlàyé ṣàlàyé.
Anabi kan lójú omi máa gbọ́ ọmọ mo bá sùúrù gbogbo bàtà dárí o. Ṣé mo dúró? Àánú ìkan lójú omi o. Ọmọ kò fowó, àbúrò kò fowó rẹ̀ ọ̀la, ọmọ akéwùsọ̀lá, èèyàn bá wẹ̀ tó sọ̀rọ̀ ni. Bá gbọ́ ìlà tí ń bẹ lójú bàbá ló ń bẹ lójú ọmọ 100 pápá ẹ fún wa báyìí Ọlọ́run lọ́ra àyẹ̀mí ẹsẹ̀ o. Òṣè.
Táìtàsì bàbá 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 ayé ni rọ́mù ọ̀rọ̀ ògòdó ògòdó.
Ànábì kan Abuja connect májò dàgbàlagbà yà wèrè àmì ọ̀rọ̀ àmì àṣẹ. Wo ta fẹ́ ní ká sọ̀rọ̀ Ọlọ́run. Má gbọ́ wo ta fẹ́ ní agbèrè fún Ọlọ́run wá fún wa. Alukóran ló sọ pé ó ní ibà sá alákà ìbàdí àní. Fáìlì kọrí fún òjìbùdá wa tajà ìsàdá àní. Fàlíyàsítà jíbúlí wàlíyúmínú bíi lálàhùn yẹrùsùdùn. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ ó ní ẹkùn mi máa dá yín lóhùn gẹ́gẹ́ bó ṣe sọ. Ó fowó wọn la mo fẹ́ lé mo fọmọ. Nílé ayé mi Àlàbí mú fún mo fẹ́ mi gígùn pẹ̀lú àlàáfíà.
Táìtàsì rè fàájì wẹ́dà.
Sínú owó
Ọlọ́pàá. Ó pọ̀.
ọ̀la ilé. Ẹ̀mí gígùn ẹ àlàáfíà mú. Ẹ̀yin olóòjọ́ fẹ́ràn gbogbo nǹkan. Ẹ̀kọ́ ti bẹ̀rẹ̀ jẹ́ bọ̀ bá mi ká lọ. Ọmọ mọ́mù ọmọ Mufasiru máa gbọ́ ẹ ó ti pọ̀ nílẹ̀ gan o. Orin wa ó ti pọ̀ nílẹ̀ gan o. Orin wa ẹ̀rín ó ti pọ̀ nílẹ̀ gẹ́gẹ́ bí omi òkun. Ó ti wáyà pa gẹ́gẹ́ bí èdè ọ̀sà. Ó ti pọ̀ nílẹ̀ débi pé a ò lè kọ́ tán. Funfun ó ti pọ̀ nílẹ̀ gbà orin wa ó ti pọ̀ nílẹ̀ gan orin wa.
Ó ti pọ̀ nílẹ̀
gẹ́gẹ́ bí omi òkun. Ó ti wáyà pa gẹ́gẹ́ bí Ó ti pọ̀ nílẹ̀ débi pé a ò lè kọ́ tán.
òkè ọ̀sà.
Bàbá yìí ó lóun fẹ́ jó, ó fẹ́ jó. Ẹ̀já kọ́ sọ báyìí. Adékúnlé nínú òfin nínú ọ̀la lọmọ bá dọ̀rọ̀ yọ̀.
Yóò mọ̀. Ọ̀rọ̀ lẹ́nu bàbá ẹ̀ bàbá ẹ̀ tètè kọrin lọ.
Ọmọ Mufasiru gbogbo bàkàtà yìí.
Ọmọ.
Àwọn ọmọ Akẹ́sọ̀lá ó ní sọ pé nínú òfin nínú ọ̀la lọmọ bá dọ̀rọ̀ yọ̀.
Ṣé gbà sí dáre?
Máa gbọ́ nínú ẹ̀gún apòyìn kíkà lẹ́nu ìṣe àpòyìn 60 by 120 àpòyìn oṣù kan pé bá ń tọ́jú alẹ́ lónú oṣù kan gbọ́mù dára.
Jọ̀ọ́mọ̀ Àlàbí kọrin.
Èèyàn mi sábà fẹ́ gbọ́rin kọrin. Wà á Adékúnlé ọdún màmá Bọ́lájí ra ìlójú pé blọọkì mi. Èèyàn mi sábà fẹ́ gbọ́mù sí Bọ́lájí. Ó ṣe màmá sọ̀rọ̀ ẹnu pé ó bá ń tọ́jú màmá tó. Màmá tóbi. Èèyàn mi sábà fẹ́ kọrin kọrin. Máa gbọ́ ó ní sọ pé nínú òfin nínú ọ̀la lọmọ pàdọ̀rọ̀ yọ.
Ahmed sọ́nà lẹ́nu dábàá dábàá tètè kọrin lọ.
Ẹ̀dùn gbọ́ná nínú ẹ̀dùn nínú ṣọṣọ láàrin màríò nínú pápá làwọn èèyàn rí. Mo kọrin bọ̀ tá a fẹ́ gbogbo mọ̀ ta lé mọ̀ tá òde amọ́nisẹ́ni àfàìmọ́nisẹ́ni aṣọ́nibánidàró ọ̀tá àdúgbò ọ̀tá mi iṣẹ́ gbogbo wọn bí wọ́n fẹ́ bí wọ́n fẹ́ o bí wọ́n fẹ́ bí wọ́n fẹ́ o bí wọ́n kọ̀ mo fi máa débi gíga ọmọ Mufasiru lójú bàbá tàbí o ó ṣe wọn ní wọn àbúrò kò fowó rọra bá mi nù o èèyàn mi sábà fẹ́ kọrin kọrin ọmọ Mufasiru kò ṣe é o ṣe é ṣe é. Ọmọ Mufasiru o àpòyìnbí ń kálẹ̀ ó bá gbàrọ̀ mi bá ọmọ Mufasiru o lójú bàkàtà rìn ó ṣe ká mọ́ra tí Abuja connect àbúrò kò fowó rọlá ọmọ Akẹ́sọ̀lá ó ṣe wò dúpẹ́ ọmọ Mufasiru ó ṣe ṣe bọ̀rọ̀ ó ṣe ṣe bọ̀. Ọmọ Mufasiru lójú bàkàtà rìn ó ṣe mo dúpẹ́ èèyàn tó ní ara mi mú fọlọ́rì bàbá ó ṣe ṣe bọ̀. Ìwọ tó bá wọṣẹ bìsàbìsà wábílẹ̀ ní bọ́ọ̀lẹ̀ lórí stéèjì mi owó tó yẹ kó ń lọ fún mi má kó omi lọlé má kó omi lọlé. Ó ṣe mo dúpẹ́. Àwọn tó wò yìí wọ́n ń wọ burúkú ọṣẹ wọ́n kàn wọ́n fi ọṣẹ gbowó mi ni mi ò nígbà mi ò kì í ṣe client. Ó ṣe mo dúpẹ́. Àwọn ajínigbé ṣe yẹ kó sábà fẹ́ kọrin
Sọ́ọ́nì
Gbọ́dọ̀ mo gbóró mi dòdò ẹjọ́.
Ẹjọ́.
Gbogbo èèyàn ni wọ́n fẹ́ tí wa. Wọ́n ti mọ̀ pa wá lólèrè lò lóòdù torí tí lu àtúkọ̀ Ọ̀yọ́. Ó kọ́ Ọyọ́ wọn mo gbóró mi dòdò ẹjọ́. Wọ́n bá pé gbogbo èèyàn ni wọ́n fẹ́ tí wa. Wọ́n ti mọ̀
Àwa lóore lòdù. Torí tìlú àtúkọ̀ yọyọ.
Àbúrò kò fowó ra wọn alákà máa ń gbọ́ kò sí ibi adé òta oníkọrin. Agbórírí orí òkèlè.
Ilẹ̀ kó kókó.
Kò sí ibi adé òta oníkọrin. Bó ṣe lẹ́yìn bó tó tó mi. Wọ́n ti mọ̀ àwa lólè rè lò tóòdù torí tìlú àtúntò.
Ó kọ́ ẹyọ.
Gbogbo mi dédé ẹjọ́.
Gbogbo èèyàn ni wọ́n fẹ́ tiwa. Wọ́n ti mọ̀ gbà wá léèrè lò ó dùn torí tí mo wá tó kọ́ ẹyọ.
Tàbí wẹ́dà ètò bẹ̀.
Ẹ̀sùn wọ́n tí máa ń kọrin àwọn ayé máa gbà tẹ́ ń wá wọn lọ́mọ bá ya excellence. Wọ́n ní ìfàlẹ̀ lẹ́sìn fọ́lẹ̀ yìí o. Gbàgbà yìí máa kọrin dódà dódà lọ. Gbàgbà yìí máa kọrin dódà dódà lọ. Gbàgbà yìí máa kọrin dúdú dúdú. Gbàgbà yìí
Akọrin lọ́dọ̀ tó dà lọ.
ọmọ Mufasiru gbogbo bàkàtà yìí o. Ọmọ Mufasiru lójú bàkàtà yìí o.
Ó pọ̀.
Ọmọ akẹ́wùsọ́lá àbòkòfò rọ́lá o tó jẹ́ ńláfà. Ọmọ sí àlàkà ọmọ kò fowó rọ́lá ọmọ akẹ́wùsọ́lá ọmọ Mufasiru lójú bàkàtà yìí o. Èèyàn mú fún márùn ọdún. Àwọn corporate guys pẹ̀lú àwọn corporate man ń bá mi. Jíjẹ́ mi corporate guys pẹ̀lú àwọn corporate man ń bá mi. Jíjẹ́ mi. Ọmọ Mufasiru lójú wákàtà rí o.
Ọ̀pọ̀ èèyàn ọ̀pọ̀ èrò.
Ọmọ níyà ọlọ́run ọlọ́run foríjì màmá ẹ̀. Ọlọ́run bá kẹ́wọ́ ọlọ́run pa iṣẹ́ wọn rẹ̀. Gbogbo mi bá sọ ọ̀gá mi. Ó ṣàbájẹ́ ọmọ Mufasiru lójú àgàdárì àbúrò kò fowó rọ́lá ọmọ akéwùsọ́lá ó tọ́jú báwọn òní. Àwọn corporate guys pẹ̀lú àwọn corporate man ń bá mi. Jíjẹ́ mi corporate guys pẹ̀lú àwọn corporate man ń bá mi. Ọmọ akéwùsọ́lá wọ́n ní jómi dùn ún jó ó dùn ún jó. Ọmọ akéwùsọ́lá wọ́n ní jómi dùn ún jó. Wọ́n lórin tí mo bá kọ̀ dùn ún gbọ́, ó dùn ún gbọ́. Wọ́n ló ṣe rà lọ sí ilé bá láti gbọ́ àti bó ṣe rà sí pamọ́ fún àwọn ọmọ.
Ẹ̀yà sàkọ́ lójú tó wá sà lójú àwọn òsì níbẹ̀.
Ó lè sí ẹ̀dá.
Wọ́n bá tèmi jẹ́ ó lè sí ẹ̀dá.
Pé wọ́n ló ṣe rà lọ sí ilé bá láti gbọ́ àti bó ṣe rà fi pamọ́ fún àwọn ọmọ. Wọ́n ló ṣe rà lọ sí ilé bá láti gbọ́ àti bó ṣe rà fi pamọ́ fún àwọn ọmọ. Ó ta lẹ́nu gbogbo lẹ́nu gbogbo ọmọ kò fún ọlá. Ó ṣe olúwa ọmọ Mufasiru lójú bàkátà ìlú náà. Abúlájú ní owó oṣù ọmọ Mufasiru lójú bàkátà rẹ̀ o. Èèyàn Mr. Bámọ̀ èmi. Yòókì dédé kọrin bàṣọ, yòókì dédé kọrin bàṣọ.
Adékúnlé kò kí dédé kọrin pàṣẹ. Kò kí dédé kọrin pàṣẹ.
Ìlà tó bẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ bàbá.
Kò kí dédé kọrin.
Olóbẹ̀rẹ̀ ẹ̀kẹ́ kò fowó rọlá fáàrùn.
Kọrin pàṣẹ.
Olóbẹ̀rẹ̀ ẹ̀kẹ́ Abọ́lájí Àbújá kọrin.
Kọrin pàṣẹ.
Yòókì dédé kọrin òṣùpá.
Kò kí dédé kọrin òṣùpá.
Yòókì dédé kọrin màlá.
Kò kí dédé kọrin mọ́lá.
Yòókì dédé bàtà
Kò kí dédé bàtà wẹ́wẹ́.
Yòókì dédé kọrin múrí.
Kò kí dédé kọrin múrí.
Yòókì dédé kọrin táyé.
Kò kí dédé kọrin táyé.
Àti tẹ̀ bá bẹ̀rẹ̀ múrí.
Àti tó bá bẹ̀rẹ̀ múrí.
Kúrò sí gbọ́ngọ́ ti gbọ́ngọ́.
Ó ti bá ó ti gbẹ́dọ̀. Fàìdí kúlé kóró ti bá ó ti gbẹ́dọ̀.
Ọmọ ọlọ́fà àmọ́jọ.
Kóró ti bá ó ti gbọ́.
Ọlálọ́wọ́ máa bí sùúrù gbogbo.
Kóró ti bá ó ti gbọ́.
Ìjàkadì lóru ọ̀fà.
Kóró ti bá tó ti gbọ́.
Ọmọ ìjà kan ìjà kan.
Kóró ti bá tó ti gbọ́.
Tó jà lọ́fà lọ́jọ́ tó sí.
Kóró ti bá tó ti gbọ́.
Ó ṣojú kóró ṣojú ògbò.
Kóró ti bá tó ti gbọ́.
Ó ṣojú akúlẹ̀ yára.
Kóró ti bá tó ti gbọ́.
Ìwọ làkúlẹ̀ yára.
Kóró ti bá tó ti gbọ́.
Ìlà tòrògbóló kò dọ́gba.
Kóró ti bá tó ti gbọ́. Kóró ti bá tó ti gbọ́.
Ọmọ ọlọ́fà ń nà wó mi.
Kóró ti bá tó ti gbọ́.
Ọmọ ọlọ́lọ́mí.
Kóró ti bá tó ti gbọ́.
Ọlálọ́mí máa bí sùúrù gbogbo.
Kóró ti bá tó ti gbọ́.
Ìjàkadì lóru ọ̀fà.
Kóró ti bá tó ti gbọ́.
Ìjàkadì lóru ọ̀fà.
Kóró ti bá tó ti gbọ́.
Lóríkì kan lóríkì àwa méjèèjì.
Kóró ti bá tó ti gbọ́.
Èmi sálọmọ ọlọ́fà arọ́fà ìyẹ̀rúro ọmọlódò omi aráàlá rẹ̀ máa rí ká ṣòro.
Tòró ti pẹ́ tó ti gbọ́ wa.
Àlòtí gbọ́ tó ti gbọ́.
Tòró ti pẹ́ tó ti gbọ́ wa.
Àlòtí gbọ́ tó ti gbọ́.
Tòró ti pẹ́ tó ti gbọ́ wa.
Àlòtí wà.
Tòró ti pẹ́ tó ti gbọ́ wa. Tòró ti pẹ́ tó ti gbọ́ wa.
Àmbásádọ̀
Tòró ti pẹ́ tó ti gbọ́ wa.
Àkọ́bí ọmọ
Tòró ti pẹ́ tó ti gbọ́ wa.
Àlòtí gbọ́ ó ti gbọ́.
Tòró ti pẹ́ tó ti gbọ́ wa.
Àlòtí gbọ́ ó ti gbọ́ gan.
Tòró ti pẹ́ tó ti gbọ́ wa. Tòró ti pẹ́ tó ti gbọ́ wa.
Máa gbọ́ orin tóbi tó ládùn ṣáá ní tèmi o. Tàkọ̀tàbò lọ́mọdé lágbà ẹ̀wájú. Ìjó ìdó ìlànà kò tún lọ́gbọ́n. Tẹnu lásán kọ́ ó bá fẹ́ ṣáájú ra wa. Ẹ̀bá má fi yé ó bá fẹ́ torí pé ẹkùn ìṣẹ́gbẹ́ ajá. Ẹkùn ìṣẹ́gbẹ́ ajá o. Ẹkùn ìṣẹ́gbẹ́ ajá.
Róṣì.
Orin tó fi dé ládùn ṣáá ní tèmi o. Tàkọ̀tàbò lọ́mọdé lágbà ẹ̀wájú. Ìjó yìí lóyìn ládùn ó tún lọ́gbọ́n. Tẹnu lásán kọ́ ó bá fẹ́ ṣáájú ra wa. Ẹ̀bá má fi wé ó bá fẹ́ torí pé ẹkùn mi ìṣẹ́gbẹ́ ajá. Ẹkùn mi kì í ṣẹgbẹ́ ajá o. Ẹkùn mi kì í ṣẹgbẹ́ ajá. Ẹkùn mi kì í ṣẹgbẹ́ ajá o. Ẹkùn mi kì í ṣẹgbẹ́ ajá. Ó ṣe wọ́n nípa ọmọ Mubasiru lójú Bàkátárì.
Bàánú sọ̀rọ̀.
Ọmọ akéṣọ́lá èyí mi sábà wẹ̀ gbọ̀ngbọ̀n. Ó ṣe wọ́n nípa àwọn pòdúsà wọ́n pọ̀ lórí stéèjì ìbàjẹ́bàjẹ́. Adékúnlé sílẹ̀ ọdún gbọ̀ngbọ̀n. Ó ṣe wọ́n nípa àwọn alájú ni ó ṣe. Ó ní kí n rántí màmá òun. Adékúnlé sínú ọmọ fẹ́ làbí olóore ńlá. Ẹjọ́. Èmi mú fún sáà mọ̀ fẹ́ làbí ọmọ bá ń lọ. Ó ní kí n bá rántí o màmá ẹ̀ tó ti kú. Thank you. Ọmọlọ́dún dábàá rántí ẹni tó pè láì. Bọ̀dá bro, a lè rántí ẹni tó ti báyé lẹ̀ lọ nínú orin. Adékúnlé sínú bàbá Amídá. Ibà mẹ́rin di àyọ̀ká. Ó ní kí n rántí màmá òun ó tó ti kú. Ó rán mi ní owó dẹ̀ ló fi rán mi níṣẹ́ ẹ ṣáàmọ̀. Bẹ́ẹ̀ yẹn máa fowó ràn yẹn níṣẹ́, èyí ṣáà máa jíṣẹ́. Gẹ́gẹ́ bí àwọn àfáà wa tó ṣe sọ fún wa, wọ́n ní pé òkú tó ti kú kò sí nǹkan kan tó fẹ́ jẹ́ mọ́ o àfi sàrà àti àdúrà tọmọ rere tó fi sílẹ̀ bá ń fi ránṣẹ́ sí. Ayé ẹ̀kọ́ Bọ́lájú ò ní mo rántí màmá òun tó kú. Ọlọ́run á foríjì màmá rẹ̀ àmì. Atẹ̀wọ̀n sáfẹ́fẹ́ ó máa pàṣẹ wọn rẹ́. Ó máa mẹ́rẹ̀ ẹ̀bù kúrò lójú màmá. Ọlọ́run ọba jọ báwa làwọn nù yà ìfún pínpín sáré. Iwájú tó kọjú sí kọ́lọ́hún jọba ẹ̀yìn tó fi sílẹ̀ kó má ṣe bàjẹ́ ò láíláí. Abọ́lájú o, tá a bá ti ṣe àdúrà lọ, tá a bá fẹ́ parí àdúrà, a máa sọ pé o Ọlọ́run jáyé wa ó da kọ́run wa kó sùn hàn àtàyé àtọ̀run, kọ́lọ́run fún wa ní méjèèjì, kọ́lọ́run là wá nínú ìyà náà. Àdúrà yẹn la máa ṣe fún mọ̀mọ́ tó ti kú. Faruwara ìyanu wájà nọ́tù náà yìí ni. Ọlọ́run ti kẹ́ wọn ní ìkẹtayé níwọ̀nba ìbátan lò ìkẹtọ̀run lókùn dá àwọn tọrọ fún. Adékúnlé mi sábà bá fẹ́ bá mi dá. Ẹ bá mi ka ẹni tó bá mọ̀, ẹ bá mi ka kúlù Allahu kan fún màmá ẹ̀ tó ti lọ. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Ẹ jẹ́ àkọ́kọ́ sọ báyìí. Alhamdulillah wa subhanallah wala ilaha illallah Allahu akbar wala hawla wala quwwata illa billah la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Sẹmọrìsì tàbí sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká ṣe astagfirullah astagfirullah astagfirullah. Ẹ mọ̀ tó yẹ kí n sọ bẹ́ẹ̀, àdúrà láṣẹ fún òkú tó fi kú níbi tá a ti ń kọrin. Gbogbo ẹ̀ṣẹ̀ tí gbogbo wa ṣẹ̀ pátápátá kọ́lọ́ ń kó forí jì wá o, kọ́lọ́ ọba lóde kò lè gbàdúrà ńlá wa ni.
Ó ti yẹ astagfirullah, astagfirullah, astagfirullah. Ẹjẹ́ akakulu aláwọ̀ yẹn báyìí. Bisimilahi rahman rahim. Kul huwa Allahu ahadun, Allahu samadu, lam yalidi walam yuladi walam yakun lahu kufuwan ahadu. Ládàá tó yẹ kárí nínú gbogbo wa kó ló mọ bá máa rẹ̀ tó ń bẹ nínú sàré ọlọ́run bá wà kẹwọn àmì ooo. Ọ̀làláìlà ilà ńlá Muhammadu Rasulullah. La ilaha illallah Muhammadu Rasulullah. La ilaha illallah Muhammadu Rasulullah. La ilaha illallah Muhammadu Rasulullah. Salamu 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 alayna. Salamu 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 alayna. Salamu lana min rabbil alamin. Salamu lana min rabbil alamin. Salamu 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 alayna. Salamu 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 alayna. Salamu lana min rabbil alamin. Salamu.